Ayé ayé ìbánisọ̀rẹ́ àìdánilógún ogun láyé ibi ogun gbẹ̀ǹjà kálukú ó lè yàtọ̀.
Àpagbé ogun màyọ̀dà o, ẹni ogun pa àpagbé ogun màyọ̀dà o, àpagbé ogun màyọ̀dà o, àpagbé ogun màyọ̀dà o, ẹni ogun pa àpagbé ogun màyọ̀dà.
ẹni ogun pa ẹni ogun pa Ọ̀yá dáná sí, dáná sí, dáná sí kìíní.
Tí mọ̀ mí tẹ́lẹ̀.
Ọ̀wá dáńtọ́ dà.
Ń bọ̀.
Gbogbo olùjáyín ẹ̀yin lẹ ránṣẹ́ pé kírètí dájẹ́ ìjẹ̀sọ́rùn ẹrù, ẹ ránṣẹ́ pé lúbúlúbú tí bẹ lójú ọlọ́. Bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ogun tó di tí ogun jákàdì, mo ṣe tán tí mo fẹ́ fi yé yín wípé àdó mi nìkan lọ́lọ́run tí egbò ògùn dé jìgbòjìgbò ogun èmi nìkan ni mo mọ̀ tán pátẹ́rẹ́ tí bẹ lọ́rùn gbẹ̀du ara mi kìkì ogun. Èmi ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe é fọ̀pálù jagunjagun ò ṣe é fọba mú.
Kọ́nà mọ̀.
Ó fẹ́ yóò jò yóò jò.
Mo ṣe tán mo fẹ́ túlù yìí. Ògìdìgidi la mẹ́rin amẹ́rin tá a gbàgbé ògìdìgidi. Adébábújá kan lọ́gọ́fà ọ̀fà tó lóun ọ̀tàfà mẹ́fà pọ́lọ́fà lóríta mẹ́ta ọ̀fà. Àkọ́kọ́ takọ́ta sílé ọlọ́fà. Ọba fárífárí ọlọ́fà ọ̀pọ̀ fàfà tọ́lọ́fà ẹ̀sà fáìfà sóríta mẹ́ta ọ̀fà. Ọ̀tá méjì sínú gbọ́nlá gúdẹ ọ̀pẹ̀yẹ mẹ́fà. Ọ̀tá méjì sí gbọ́nlá àjà lọ́rùn ọ̀pẹ̀ kòkòrò kẹrẹ̀bàtà tíjọ lúfà lẹ́sẹ̀. Ọ̀tá kan òkú sójú Olódùmarè ó pòfo òfo òfo lọ́fà pàbọ̀ òfurufú. Ọfà tí mo fẹ́ ta yìí, iná ńlá ní bọ́sọ̀ lára ewúrẹ́, eruku burúkú tí bẹ lójúde kòso. Ṣàngó Ṣàngó ságìrì làgìrì ọ̀làgìrì kàkà fi gbẹdùn bọ̀ bẹ́ẹ̀ mọ́ lórí fẹsẹ̀ yìí wò. Dagunlabi tó bá bá lẹ́jì yẹn gẹ́gẹ́ tó pọnmọ́ ẹ̀ sí lóró ọ̀yá kí lu ọlọ́rẹ̀ tú kíá. Èmi akẹ́kọ̀ọ́ aláṣà ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ òdìgbò ní ìyàngàn lọ́sàfà fún ọlọ́gbọ̀mọ̀sọ́nù ọbẹ̀ ẹnu abẹ́rẹ́ tí lọ́ọ̀rẹ́ gbọ́rọ̀ náà.
Yé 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 Ogunláyọ̀ Ogunláyọ̀ yé.
Kò yé mi o, iṣẹ́ onígbàjámọ̀ níṣẹ́ mi, kí n fárígún, kí n yẹsẹ̀ tàkàlà, kò sì dórí àti òro kí n pẹnu abẹ́kú.
Ó sì dá ọ lójú pé Adébúrújà ọba àlù Jáyín ń bí ìlẹ́ni tó rí.
Àwọn gan-an ni mo rí lórí ẹṣin àwọn àtọfà wọn.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú rẹ mọ́ wò wá rìn. Ẹ wò wọ́n ní ṣe làwọn rí tí ó kò bọ́ sí àwọn lẹ́nu báyìí. Bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ wọ́n sọ mí dopò ọ̀sán gangan.
Aya mi, o ò lè dopó sórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àlá lásán ni. Àlá sì gọ̀. Ẹyọ nǹkan kan tó ṣe pàtàkì nínú gbogbo ohun tó sọ ọ́ lẹ́yìn pátá, ó ní ọ̀rọ̀ tó lòun sọ jájú ayé pé ogun láyé, ogun láyé. Ṣé bí wọ́n bá sọ fún àtiwọ́ ọkọ àtiwọ́ ọkọ àtiwọ́ ìyàwó tẹ́yìn sọmọ kékeré, tí wọ́n bá sọ fún yín pé ogun láyé, ẹ mọ̀ ní mọ̀ pé ogun láyé. Ogun tó ṣe pé látijọ́ àti dénú ìyá wa láti bẹ̀rẹ̀ ogun a sì já títí títí tí tá ìwọ sàárè ni. Ogun la wájà láyé yìí.
Àràgbé láyé, ẹni tí ó bá ti lè jagun ò ní gbáyé. Ogun ni a jà láti kékeré wa, tá ìjà tá ìdógbò ni.
Ikú pàgbé ó pò lórí aró. Ikú pàlùkò ó polóyè ó sùn. Aládé owó bó bá dọ̀run kò sọ̀run re. Ẹlẹ́rìí kú ọ̀wẹ́wẹ́. Aládé owó bó bá dọ̀run kò sọ̀run re.
Ọba aládé owó, àwa gbẹ̀yìn rẹ sí lédè àwo yìí leléyìí o. Ó ṣe gan-an ni. Tó bá jẹ́ pé lóòótọ́ bí wọ́n ṣe ń ṣe láyé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lóde ọ̀run, àwo àjàalẹ̀ ní kó bá wọn ṣe o. Ìtẹ́ rẹ tó wá fi sílẹ̀ yìí, má jẹ́ ó gbóná mẹ́nikẹ́ni tó bá jókòó ń bẹ̀ lẹ́yìn ìyẹrẹ nídìí o.
Àṣẹ.
Ọ̀ya ẹ jẹ́ á gbé ká lọ gbé fáwọn tó ní, ká mú tẹ́ òtútù wálé torí kò tutù láké.
Kò tutù lóko, kò tutù lọ́la,
tèmi àwọn ọmọ ó gbòye o. Ẹlẹ́kẹ́ adé o. Ẹlẹ́kẹ́ adé o. Ẹlẹ́kẹ́ adé o, ó tutù bí ọ̀sùn, ó tutù bí ọ̀sùn, ó tutù bí ọ̀sùn. Babaláwo tí ń lọ ìlú àìmọ́fá. Ọ̀rúnmìlà tí ń lọ ìlú àìmọ́ni, ìlú àìmọ́ni, ìlú àìmọ̀nìyàn bí ẹni sọ̀pánù gbọ́n dandan. Onílé yìí ṣe mí pẹ̀lẹ́ mo dé. Ibi rere o, lèrìgì àlọ́ ń gbé wá rè. Ibi rere, àìní bá òkú kọ́mọ́ mẹ́lòmíì. Ibi rere o, lèrìgì àlọ́ ń gbé wá rè. Ibi rere.
Kò bá wa ṣe mọ́ o, ikú ló yọwọ́ ẹ̀ láàrin wa o, àgbà òṣùgbọ́ fáwọn òkùnlé o.
Ilé làgbé. Ilé làgbò. Ilé lọ́lá. Ó délé ọ̀ràn kan lọ́mọ ó gbòye o.
Inú àwọn méjì. Inú ọmọ wo kò péjì o.
Kò péjì láké. Kò péjì lóko. Kò péjì lọ́la. Ó fi délé ọwọ́ ọ̀rọ̀ mọ́ ọmọ ó gbòye o.
Ọba aládé owó lọ. Aládé owó àìjọ èrò amọ̀rẹ̀lẹ̀ o. Aládé owó lọ. Ààbò ni wà kẹ́rù mi gbà ó. Ayaba Àjíkẹ́, bàbá sunkún wọn ni a máa ń rìnrò. Kí ló ń ṣe àyìn?
Kí ló dé?
Mo ṣe ń wo ẹ̀rù ń bà mí ni. Ṣé wọ́n mò ń rí àbẹ́lòmí àbójìjí rẹ?
Èmi lè wo, èmi lè wo.
Kábíyèsí ti wàjà, kábíyèsí ti lọ.
Ewu ìyá wa, gbogbo wa lájọ mọ̀, gbogbo wa lájọ mọ̀ pé kábíyèsí ti kú.
Kí ni wọ́n wá ń ṣe àyìn? Ó yẹ kó o ti tẹ̀lé kábíyèsí lọ.
Kí lẹ wí? Ẹ̀yin lẹ́ ṣáájú, ṣé bẹ́yìn ìyálé tẹ́yìn bá tẹ̀lé wọn, èmi náà tẹ̀lé yìí ni.
Àjíkẹ́, wọ́n dá o. Ó ti gbàgbé ń ta àjọsọ ní àjọsọ pé mi lèmi ò kọ̀kọ́ lọ, ìwọ ló níwọ̀ ó tẹ̀lé.
Kí wàá ní kí ni ìtumọ̀ rẹ̀?
Àjíkẹ́ mọ̀ sunkún yàrá àyín palẹ̀ mọ́ ẹrù rẹ kọ́ wọn lọ.
Ẹ̀yin lẹ́ ṣáájú.
Ìwọ Ìwọ ọ̀ rántí mọ́ ni o ti gbàgbé ni.
Àsìkò ní ètò. Pé kí ni?
Ọjẹ́ rọra kọ́ ọmọ wẹsẹ̀.
Akọ́gi ni.
Ó lè pọ̀.
Èwo tiẹ̀ ń tèmi? Ebe nu kí kábíyèsí ni wọ́n bọ́ gé ni nígbà bá ti fà ké yọ ọ̀rẹ́ lẹ́sẹ̀ tẹ́lẹ̀.
Àti ẹni rírẹ̀ ìyá wa ńlá nísìn.
Ayaba, ṣé lóòótọ́ ló dá ìránṣẹ́ tí mo ní ọmọ bá ń ṣiṣẹ́ lọ́ọ́ dúró pé kórè mọ̀ sí tiẹ̀?
Ẹ̀ẹ́n, lóòótọ́ ni èmi ni. Nígbà ó jẹ́ wípé ìránṣẹ́ kan la ní láàfin ló fi jẹ́ pé ìránṣẹ́ tẹ̀yìn lòun ń lèmi náà mọ̀ lò.
Ọmọ ọgọ o, ò láṣọ rẹ lórí ìkọ́ni, èmi ló ń gbé nǹkan hùn. Àlọ́ ò tí ì mọ bí òun rè ó ìdé bí òun lọ ìyá yín ṣàyè rẹ olórí ìyí tí ń bọ̀ múlẹ̀ láàfin ẹ̀rù ó bọ̀ ọ́.
Ìyàwó, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín gidigidi. Ẹ dúró ní kí ló dé sẹ́fọ̀ mọ́ lẹ́fọ̀ọ́ láwo ni. Ẹ ṣọ́ ara yín o, tí ń bá yarí mọ́ yín lọ́wọ́ tán, ẹ̀yin náà sì mẹ́ni tẹ́ ẹ ní.
Má wulẹ̀ jẹ́ ń sọ́ra mi, mọ́ sì yarí mọ́ mi lọ rèé rọ̀já àbí kó wọlé kó rèé mú ìta bá ní láàfin, kó wá mú kábíyèsí kó mọ́ gbé sẹ́yìn báyìí kó mọ́ pọ́n kiri bọ́ọ̀ bá sì nà mí ni kó jẹ́ àmọ̀.
Kò tiẹ̀ sí ẹ̀tọ́ kan yín ní tó wù mí máa fi ṣe, ẹbẹ́ mi mo ní nǹkan mi, bó wù mí máa mọ́jà máa fi fún nǹkan mi. Ẹ wo bí bá ti ń lọ ibikíbi tí ń rè àjọ ń lọ ni.
Ọ̀rọ̀ tó mọ lẹ́rù mọ́ dìkun, bọ́rọ̀ bá sì ti balẹ̀ ó ti dìtàn. Nígbà tẹ́ ń bára yín jà.
Táwọn ọmọ yín bá kà yín mọ́ díẹ̀, ìjà ta lẹ́pẹ́ ń gbé.
Kábíyèsí, torí yín ni àádìí òye wọn pé torí yín la ṣe ń jà, ó tó torí o, torí mi ò ní faramọ́. Kábíyèsí o, mẹ́bẹ́ mọ̀ pé ọmọ kékeré lèmi, èmi yóò bí méjì o, kódà n ó bí mẹ́ta sí pẹ̀lú.
Bó o fẹ́ bógún, ara mi gbé ojú akíkanjú ara náà mọ ìwà ọgbọ́. Àmọ́ ẹ ṣe jẹ́jẹ́ láàrin ara yín nítorí ọ̀la, ẹ ṣe jẹ́jẹ́. Ògbó kan gìrì ni mo wà, ògbólúkànràn ẹ̀fọ̀n ni mo wà, mo ti dàgbà débi ojú ògbólógbòó. Tá a bá pé yóò yá, ó lè pẹ́. Tá a bá sì pé yóò pẹ́, ó lè yá. Ọ̀run nìkan ló mẹ́ni ọkàn. Ẹ gbọ́.
Kábíyèsí, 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 ẹ̀bẹ̀ mi kìlọ̀ fáwọn olórí yín méjèèjì, pàápàá jùlọ olórí Àjíkẹ́ ń gùn mí gàlégàlé pọ̀. Èmi rẹ̀ sì ṣẹgbẹ́ o, ọdún kan náà sì kọ́ lẹ fẹ́ wa tẹ̀léra wa, kódà kì í ṣe ọjọ́ kan náà. Ẹ wo iye ọdún tí ń bẹ láàrin wa, kí wàá ní ọ̀fà àrífín bí n bá gbé báyọ̀ ni mọ̀ gbé, mo sọ yóò ní mọ̀ sọ, àrífín ti pọ̀ jù láàrin èmi rẹ̀. Ẹ kìlọ̀ fún ẹ, kò sì ní í dáa kẹrù ká máa wọ̀dì mú ìjà láàfin o.
Ọ̀wù, ìwọ kọ́ làkọ́fẹ́ obìnrin, ikú ló sọ̀rọ̀ di báyìí tó fi léwájú, àbáwọn obìnrin àná dà.
Kábíyèsí, kábíyèsí, àwọn obìnrin àná ti fi kú ṣàgbà, gbogbo àwọn ti lọ. Ńgbà wọn ti lọ pé mi ti bọ́ sípò àgbà, ìyẹn ò ní ká máa rí mi fín. Èmi ò ní gbà o, èmi ò ní gbà o, kábíyèsí yìí ní gbà. Ṣé tí ò tí ì kú ẹ tí ó kú nítorí ẹ̀lẹ́sẹ̀ ní kélé ọmọ rí mi fín? Ìkòkò onígbomi tó gbayì láàfin yìí o.
Ìyá wa, ṣé bí wọ́n lágbàgbà ni wọ́n ní ẹ mọ́ bínú, ẹ gbà mọ́ra o.
Inú mi dùn púpọ̀ kójú ayé mi lẹ ti ń ṣe yìí, mo sì ráǹfààní láti sọ fún yín pé kẹ́ ẹ dẹ́kun ẹ̀. Ẹ gbọ́, ṣé ẹ rí àṣẹ ọ̀rọ̀ gbọ́n ọ̀rọ̀ gbàgbé má kò ní sàn. Kábíyèsí Olódùmarè, ẹ ṣe jẹ́jẹ́ o, nítorí pé ìgbà inú akoto ńlá kan ló wà lódìndín ní ayé yìí máa yí báyìí ni. Ìgbà ń yí, ìgbà ń lọ, ìgbà sì ń bọ̀, ìgbà ò dúró lásán. Ẹ ṣera yín lóṣooṣù ọwọ́, ẹsẹ̀ mi ti ń ṣẹlẹ̀ o, kì í ṣe tẹ̀nà ọ̀run, àmọ́ ẹ ṣera yín jẹ́jẹ́ nítorí àwọn ọmọ yín ni.
Kíákíá kò rè palẹ̀ rẹ mọ́ kó bá kí kábíyèsí wọ́n là á gbogbo ohun tó yẹ ká sọ láàrin sọ, wọ́n là á ràn sí kábíyèsí.
Pé kí ni?
Ó ti yá irọ́ ló pa, ó ti yá, irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ burúkú ló pa.
Ẹ̀yin lè ṣáájú ẹ̀yin lè ṣáájú tó ẹ bá ṣáájú ní tẹ̀lé yín. Ṣé bẹ́ẹ̀ yín lọ́kọ́kọ́ fẹ́? Àbẹ́yìn kọ́kọ́ fẹ́? Tó bá ti yá yín, tẹ́yìn bá ti tẹ̀lé, èmi náà tẹ̀lé ní kí ni?
Ìwọ ni ìwọ ló kọ́kọ́ lọ.
Ìyá wa,
Ẹ máa jọra yín.
Ẹ káàbọ̀ bàbá.
Ẹ káàbọ̀.
Kẹ́ ẹ pẹ́ o.
ẹ jẹ́ sinmi wúròwótò, ààyè yóò sí mọ́. Kábíyèsí ti wàjà, aládé owó ti lọ. Ẹ̀yin lẹ́yìn ẹ̀kọ́ ẹ̀wọ́ ronú wò níbo lókùtẹ́ ẹgbẹ̀gbà báyìí. Gbogbo ẹ̀ sunkún ìyá ọ̀rẹ́ kankan mọ́. Bí ó ṣe pé kẹ́ ẹ tètè múra, kẹ́ ẹ pakítí mọ́lẹ̀, ẹ di ẹrù yín èyí tó kéré àti èyí tó wúwo, ẹ tètè gbé ẹjẹ́ àwọn lọ lákọ̀ọ́kọ́ náà. Ẹ̀yin náà mọ̀ pé ètò ń bẹ pẹ̀lú ìlú wa yìí o, pé tí ọba bá ti wàjà báwọn ní ìlú tí ó bá kàn, Tí ó bọ̀ sí orí àpèrè gẹ́gẹ́ bí ọba ìlú Ayépéjú, lẹ́ẹ̀kan jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí Adébúrújà ọba ìlú Járe lọ́kàn tí ó bọ̀ sórí àpèrè ní ìlú Ayépéjú yìí. Ẹ wá mẹ̀jẹ̀ ìtẹ̀ ń jẹ àwọn tí wọ́n ń ṣètò lọ́wọ́ ń bètò lọ, tí ẹ bá parí ètò ẹ̀ ń tọ́kọ̀ bọ̀ sórí àpèrè ni.
Bàbá ọkọ mi o, ẹ dákun, ẹ sì bá wa bá wọn sọ̀rọ̀ kó tiẹ̀ fún wa láyè ká fi palẹ̀ ẹrù wa mọ́.
Kò sí àyè ọ̀palẹ̀mọ́ náà bí ó ṣe pé ní kíákíá ní ìsìn èyí tó kéré àtò tó wo ní ẹrù yín, ẹ tètè máa lọ dì í, ẹ mẹ́jẹ̀ ń purọ́ fún yín. Ètò tí ẹ ń ṣe lọ́wọ́ tí ẹ bá ti parí ẹ̀, ọba tó kọ́ ọ̀bọ̀ sórí àpèrè àti pé ẹ̀kẹ́ rántí pé ó ti pé ìtàdógún báyìí tí ọba ti wàjà o. Ààyè ìtẹ́ ìwò sì gbọdọ̀ sófo.
Elédùà, Elédùà, mo ní máa lọ báyìí o.
Má wulẹ̀ bí Elédùà wà lè kó bí ọ̀dọ̀ wa ládùúgbò lọ́ọ́ padà sí i.
Ládùúgbò.
Ẹ gbogbo yín ẹ tètè kó ẹrù yín, ẹ máa padà bọ̀ ládùúgbò, àti ẹkún àti ìdùnnú yín ó ti dẹrù àwọn ará ládùúgbò. Ẹ wá tètè múra àti tó kéré ní ẹrù yín àti tó wo ẹ lọ́ọ́ dì í. Àní ẹ mọ̀sùn tó bá pẹ́ jù àwọn aráabí ti ń bọ̀ wọ́n yẹ̀yẹ́ yín bóde.
Kábíyèsí, èmi rè palẹ̀mọ́ ẹrù mi.
Mo mọ̀ pé ẹ̀yin lójú.
Ó yé mi.
Ó sì yé yín dáadáa.
Kí ẹ wá lélẹ̀ yìí ń tẹ̀lé kábíyèsí débi.
Ẹ̀yin náà lọ, ẹ̀yin náà lọ, tẹ́yìn bá ti tẹ̀lé kábíyèsí ló tó kèmí.
Bí wọ́n lọ ní wọ́n ń tẹ̀lé. Orí wọn kábíyèsí bá wá sẹ́yìn Oníbi tí wọ́n bá sẹ́yìn lọ.
Kí n tẹ̀lé kan tẹ̀lé.
Ogun la ayé o. Ogun láyé, ogun ni o. Ogun láyé
ní gbogbo ìyà.
Ogun láyé ní gbogbo ìhà. Ogun láyé, ayé ìbánisọ̀rẹ́ àìdánilógún. Ogun láyé, ibi ogun gbẹ̀ǹjà kálukú ó lè yàtọ̀. Ogun láyé.
Adébúrújà o, ó ti dọ́bà ìlú ńlá lónìí o, àjẹgbó àjẹtọ́ ló jẹ́. Torí pé ìṣẹ̀ǹsẹ̀ wọn ìyà ń jẹ wọ́n, ó dífá fún àfòmọ́ tí sọ lọ́jà fún gbogbo igi nínú oko. Ọ̀rúnmìlà ti fi ọ́ sọ lọ́jà fún gbogbo ayé lónìí. Ewé pín ti pín retí ẹ wá ọ wálé o. Sáwéré pèpè ti fún rere bì ọ́ wò. Bígbín bá fẹnu kanlẹ̀ báyìí yóò pè fani. Àbò ní bọ́lọ́jà lójú tí fífi gbogbo tilé tọ̀nà rẹ̀ tọrọ. Ó ti dọba lónìí, àjẹgbó ló jẹ.
Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀. Adébúrújà ọ̀pẹ̀ bíi ewé àpẹ́, ọmọ adalẹ́ wà ní bí ọ̀sìn. Àwọn ajímọ̀ kò ń gbé omi erin wọn pa ọkọ̀ wọn bẹ gbọ́rọ̀ àgbàdókè. Nǹkan ò ní sí ọ́ o. Ikú ìpẹta lójú ikú òjò ní pa ẹ́. Òfò kì í sómi ògì òní sòfò dànù. Ó ti rí bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀, àṣẹ ti gùn.
Tútù lára dẹ, tútù lára bàbà, tútù lára òjé. Àsìkò rẹ yóò tú àlà, ànírógùn gbóná o, ó ti ṣe bẹ́ẹ̀.
Adébúrújà, gbogbo ohun tí àwọn awo wí lónìí àrò ti rọ̀ mọ́ o.
Àṣẹ.
Orí rẹ ó gbé ọ débi ire.
Àṣẹ.
Ibi tí orí rẹ ń gbé ọ lọ, ẹsẹ̀ rẹ ó sìn ọ débẹ̀.
Àṣẹ o.
Lónìí ọ̀pá àṣẹ la kọ́kọ́ gbélé ọ lọ. Ọ̀pá rẹ rèé ngbà ǹjọ́ tí a bá wá ṣèwúyè á gbé adélé ọ lórí. Àbí ẹ̀kọ́ ni ẹ̀yọ́.
Mo ti mọ̀ pé ìwọ ni. Ibi yóò jẹ́ sẹ́mi. Kí ni mo sì ọ̀nà? A ní ọ̀sẹ̀ mi ó jẹ́. A ní ọ̀sẹ̀ mi.
Tó gadé.
Bàbá ọkọ mi, ẹ wọlé.
Tó gàdé.
Ẹ̀gbọ́n mi.
Kọ́ máa ṣeré bí onílẹ̀.
Ẹ wọ̀ wọlé.
Nbàndé ńlẹ̀ ètò àárọ̀ náà sínú. Igbó lẹ tó lẹ́yìn méjèèjì tó fẹ́ gbà pé àgbàlagbà níyẹn èso méke mọ́.
Mo ń dáná ni.
Ò ń dáná lẹ ń rárá yín mú nídìí.
Mo wá fẹ́ ìrànlọ́wọ́.
Ǹlẹ́ mọ̀kàn ní súré yà sọ́dọ̀ rẹ ni o. Sọ mọ̀ pé nínú ìlú wa yìí gẹ́gẹ́ bí n ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ náà ti mọ̀ pé Adébúrújà ó fẹ́ lọ jẹ ọba ìlú Ayépéjú báyìí, ọba gbogbogbò, àbí bẹ́ẹ̀ kọ́?
Ó sì ti mọ̀ pé bó ṣe ń lọ́hùn tóun ti kúrò lórí ipò ọba nínú ìlú wa ń bì, ìdílé wa lọ́ba tún kàn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn ó sì ti fojú sí mi lára pé èmi ẹ̀gbọ́n rẹ ni wọ́n jọba. Ìwọ ni mo wá fẹ́ kọ́ ọ lọ máa múra lẹ̀ báyìí. Èmi ò lọ́ba kankan tí mo fẹ́ jẹ o.
Èmi bíbó.
Fara rẹ balẹ̀ kó gbọ́ tí mò ń sọ kó yé ọ dáadáa. Èmi ò ní ọba kankan tí mo fẹ́ jẹ. Ìwọ lọ́ọ́ lọ rèé jọba. Tóun bá ti sún sókè, ìwọ ó sún sórí ipò rẹ̀. Bó ti rí nù.
Ẹ̀gbọ́n mi, onígbàjámọ̀ níṣẹ́ mi. Ọba bíi ibo lẹ́wàá fi mí jẹ.
Ọ̀dà, kí ni?
Ẹ̀yin lẹ́jọba.
Kí ni onígbàjámọ̀ àtọba kí ló ṣe takora wọn?
Ó takora wọn.
Iṣẹ́ ọwọ́ tiẹ̀ ni gbàjámọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n ẹ̀ náà lẹ́nì kọ̀ọ̀kan náà, òun náà kó tó dórí oyè ọba, ó ní iṣẹ́ tí ń ṣe. Èmi náà ebi iṣẹ́ kan mò ń ṣe lọ́wọ́ ẹ̀. Ó bá ṣe gbé mi náà mo fẹ́ jọba, ṣé n ò tí ì ṣiṣẹ́ kankan rí? Ṣé wọ́n bí mi sórí ọba ni? Ìwọ lọ́ọ́ jọba. Sọ mọ̀ pé báyìí ni n ó ṣe nǹkan mi ò padà. Bó bá sì padà ń bi kíbi kò padà lọ́dọ̀ èmi kìíní yìí. Ṣó ti yọ yọjú sí mi nílé ní tó bá ṣe díẹ̀ sí.
Ẹ̀yin lẹ́jọba, ẹ jẹ́ ń sìn yín.
Wo.
Ẹ jẹ́ ń sìn yín.
Yẹ tètè máa lọ lẹ́sẹ̀.
Ọjọ́ bọ̀ ẹ̀gbọ́n mi, táyọ̀ lẹ́ balẹ̀ o. Ọba kọ̀.
Olówó orí mi, a kú oríire.
Orí rẹ̀ wò.
Tó jọba tẹ́mi ó wà dolórí láàfin.
Ọjọba.
Ayé wa ti dà, a ti toríire. Ọkọ mi, inú mi.
Kí ló ń sọ yìí? Ọba kọ̀, ọba ni.
Dákun, kí ló àwọn wí kàtìkàtì lẹ́nu yìí? Sọ ara rẹ o, sọ ara rẹ o.
Ọjọba, ọlọ́jọba àbẹ́mi ọjọba.
Ìwọ ló jọba. Ìwọ ló jọba, èmi ò dolórí.
Ọba kọ́.
Bó tiẹ̀ ti dolórí náà, ó ti jọba ni.
Ọba
Kí ló ń bá mi? Wọ́n bá gbẹ̀yìn wá fún mi o. Yóò jẹ́ kí ni? Ó jọba eléyìí o. Ṣé lọ́ba tó wà nílẹ̀ yìí ó jẹ, èmi ó sì dolórí.
Ogun láyé, ogun ni o.
Ìsọnù méjì lọ parí ẹ̀. Ó ní jẹ́ kí ni?
Ogun láyé ní gbogbo ìhà.
Ó jọba o. Ìyá ń wí lọ.
Ogun láyé, ayé ìbánisọ̀rí àìjánilógun. Ogun láyé, ibi ogun gbé ń jà kálukú ó lè yàtọ̀. Ogun láyé.
Kábíyèsí, ẹ jẹun ni.
Oúnjẹ. Èmi náà ti ń pè ọ́ látàárọ̀, ọ̀gbọ́n ni. Lọ́ọ̀rẹ́ jẹ́ ń tiẹ̀ kó o sì sùn.
Kábíyèsí, láti ṣe pé bóyá ẹ ti wá nǹkan kan jẹ tẹ́lẹ̀ ni. Kábíyèsí, àtọ̀sán ni mo ti ń ṣàkíyèsí. Ṣé ò sí nǹkan kan?
Ọmọṣọlá pé.
Kábíyèsí.
Lọ́ọ̀rẹ́ jẹun kó sùn.
Kábíyèsí. Ṣé ẹ sì rò pé mo lè sùn? Kábíyèsí.
Bá ń bọ́ bàtà ẹsẹ̀ mi. Bá ń bọ́ kejì.
Kábíyèsí, ẹ lẹ́lòmí, èmi náà lẹ́nì kejì yín. Ní tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ fún mi.
Bọ́ bá jẹun tán, lọ́ọ̀rẹ́ sùn.
Kábíyèsí, ẹ̀yin tẹ́ ẹ dájọ́ wúyé ọba sójú ọ̀nà tí gbogbo ìlú wà nínú ìdùnnú, tó wá jẹ́ ẹ̀yin gan lẹ̀ ń kárí bọnú. Kábíyèsí, ẹ bẹ́ẹ̀ bá ní ò sí nǹkan kan, ẹ ń tàn mí ni o. Kábíyèsí.
Kí ló lè tó bẹ́ẹ̀?
Ìyá mi. Ó yá Ọmọṣọlá pé ìyàwó mi wá sọ́dọ̀ yín ni, torí mi gan ti ní lọ́kàn pé mi gan ń bọ̀ àyọjú sí yín. Ṣé ẹ mọ̀ pé ṣẹ̀rànṣẹ̀ràn ọ̀lẹ́ tí ń jẹ́wọ́ fún ìyàtọ̀ tó tóbi níbẹ̀ láàrin ẹ̀yin àti Ọmọṣọlá pé aya lè ya lọ, ìyá ọmọ ni ò lè kọ́ ọmọ ẹ lẹ̀.
Bẹ́ẹ̀ ni, sọ wá rí ọkọ mi, àsìkò tó wà, àsìkò ìdùnnú rẹ ni o, kì í sásìkò tó yẹ kó rí bànújẹ́ kankan.
Ìyá mi, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ kó tó di pé mo jẹ ọba àlójáyìn ní àyìn tí mo ń jẹ lọ́yìí, tí sì mú kẹ́rù ipò ọba ńlá ìlú Ayépéjú tí mo ń lọ yìí, tí mú kẹ́rù náà bẹ̀ ó máa bà mí. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní sànbẹ̀sùn fapórọrí, ìwọ ọmọ ní mọ́mọ́ sòkígbẹ́.
Ọ̀kàrẹ̀ ó pa mí àgbọ̀dì ọ̀dà.
Ìyá mi, kó tó di pé mo jẹ ọba àlójáyìn tí mo ń jẹ lọ́yìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀.
Ìwọ la fi ṣe, ìwọ la fi ṣe, ìwọ la fi ṣàgbàlagbà, ìwọ la fi ṣe. Báwọn kan ṣe kándú kándú kándú, ìwọ la fi ṣe. Kábíyèsí.
Ẹ dìde jèrè.
Lásùnmádé, Kẹ́sìnró, kí ló dé tẹ́yìn ò ní ronú kankan? Àfàwàdà awẹ́wà lásán tẹ̀ ń bá káàkiri.
Adébúrújà, Ọlọ́run mà níjó orí láburú. Ṣé wo mọ̀ pé nílùú wa ní jáyìn ní àyìn ìwọ lọ́ba kan ni? Ṣé tiwa ò wá tọpẹ́ ni?
Lóòótọ́ ni ọ̀tọ̀pẹ́, ṣùgbọ́n.
Ṣùgbọ́n bó Adébúrújà.
Tí ọba Ayépéjú bá ti papòdà tóró ti dàgbà, ò ní pẹ́ dọba gbogbogbò.
N tí ń bà mí lẹ́rù gan-an nu. Tọ́ba ìlú Ayépéjú gan ní fòmí láyà. Ẹ wò ó, Lásùnmádé, Kẹ́sìnró, àti kú mọ̀jẹ̀sìn àgbàlá wa náà ń dà lọ wọ̀nyí. Bẹ́ẹ̀ bá gbàgbé lẹ́dọ̀rin tóògùn ọmọlé alábẹ́ ńlọ́jọba, èsì ńlọ́wàjà tó kú kó tó di pé Abọ́dẹrìn náà wá gorípò bàbá rẹ̀. Abọ́dẹrìn ńlọ́wọ́ kú ní ìsìnlẹ̀ lèmi nípò ọba kan. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àwọn méjèèjì tẹ́ ẹ sì ń wò yìí ní ẹni lọ́kàn pọ́n fẹ́ dọba ìlú Ayépéjú tí wọn ò débẹ̀ tí wọ́n fi kú yìí. N táwa wá ń gbọ́ ni pé kọ́mọ̀ jẹ́ pé ọba ìlú Ayépéjú gan-an nípa àwọn tó jọba yìí. Ṣé ìyún náà tó ń tó lè fòyàn láyà?
Ó tó kó fòyàn láyà o. N tó bá jọun la fi wé wọn. Èpo ẹ̀pá jọ pósí ẹ̀ lérí.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ alábàáhùn jàrán ọ̀pẹ́.
Ṣé bọ́ wá bá mi ń gbà náà? Mo sì sọ fún ọ pé kọ́ ọmọ lọ pé mo wà lẹ́yìn rẹ̀, mo láì fọmọ rẹ̀ bọ rẹ̀, mo lọ́ọ̀rẹ́ yín ọba aládé owó, ó sì ti rẹ́yìn rẹ̀ gbóná kí ló tún kù.
Ìyá mi, n ò ṣàdédé rẹ́yìn ọba aládé owó, ọba àgbà tó fọwọ́ okùn lélẹ̀ láyé péjú. Ikú ọwọ́ Olódùmarè kọ́ lọ́pọ̀ ọba aládé owó, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe mi nìkan.
Ẹ má wulẹ̀ jẹ́ adé pẹ̀lú àwọn pẹ́gbà ìwọ nìkan ló wà lóòkùn lórí ọ̀rọ̀ tá a pè sí yìí o.
Àwa yòókù pátá kọ̀sẹ̀ tí ò yé, kì í sì ṣe tó lè pàápàá. Ọ̀rọ̀ òṣèlú ọ̀dọ̀ wa yìí ni ìwọ náà ìwọ ọjọ́ tí ọba aládé owó tó ti wà ní òkè gẹ́gẹ́ bí aṣojú pátápátá ìlú Ayépéjú. Tó ọba wo lọ wò bọ̀, ó rí iye ọba tó ti bá tó ti lò mọ́gbà.
Wá wo gbogbo àwọn ọba yòókù náà, wo iye ọba tó ti gbẹ́sẹ̀ lẹ́yìn ìgbà tó ń bọ́ sípò. Tàbá wà wò lọ báyìí, nígbà rò pé yóò tó kanrú àwa. Gbogbo àtọ́wà wájú náà ó gbọ́dọ̀ kàn wọ́n kọ̀ọ̀kan kó tó dọ́dọ̀ òru wa. Ìdí tá a fi pè ọ́ nù, àwa náà sì mọ̀ pé ẹni tí ọba rán ìrù sẹ́bẹ̀ àní rìn lásán. Ẹ kó tó dé ètò gbogbo ọlọ́ba lọ́wọ́ ní í ṣe fún ọ̀rẹ́.
Gbàá obì rẹ nu.
Tí n bá ní purọ́ fún ọ, ó ti di ọdún 51 nísìn tí ọba aládé owó tìlú Ayépéjú tó ti jẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tá bá wá wo ọdún 51 táwọn wí, wòye wòye àwọn èèyàn tó ti lò mọ́gbà, wòye ládéládé lóyè lóye tí ẹ ti lọ. Ṣé àwa wà máa wòran yóò tó jà wá náà máa yé?
Yàtọ̀ fún yìí, bí èmi tó wé ọmọ pé ìlú ládùúgbò mo ti wá.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀gbọ́n ni ẹ jẹ́ fún wa. Èmi náà táwọn náà ni mo mọ̀ tí ń gbó tán lọ yìí. Bẹ́ẹ̀ ni kí ní ọ̀hún ò lè kàn mí tí ọba jẹ́ pé yípo lọ́dọ̀ gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan. Ṣé èrò pé wọ́n sì rí jẹ tá àbá tètè wá nǹkan ṣe sí i? Àfi ká yá wá rọ̀rọ̀ kọ̀ọ̀ká ìsàdá. Àbí?
Ẹ wò ó, ẹ má nà mí mọ́ jẹ o. Wọ́n ní sàkátà pàrà báyìí lágbàlagbà sí tó yìí tí bá ti ń jẹ́ bàlàbàlà ló ń gbẹ́bẹ̀ ní mọ̀nàkà yìí.
Ẹ bá ti sin làwọn ẹnì kí èyí àná ẹ̀ lódì.
Kárí.
Báwo la ṣẹ́fẹ̀ yìí tí ó bá soje kó ṣeje, yìí tí ó bá ṣẹ̀jẹ̀ ẹjọ́ ṣẹ̀jẹ̀. Ọmọ tí ó bá sì gbẹ́lẹ̀ ni kì í fẹ̀ náà bá sọ ibi ẹ bá lọ ní ẹ̀hàn làwọn míì kí ló fẹ́ kí n ṣe gan-an.
Yóò dáa fún ọ. O ò ní táwọ́ ṣe, o ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ayé ò ní bínú ẹ.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ọ kárí sórí iṣẹ́ tá a gbé fún ọ yìí, olúwa gbogbo ojú ọyẹ́ la fẹ́ gbé fún tẹ́lẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn àrò wípé ní kò ní lè ṣiṣẹ́ yìí.
Ó yàtọ̀ síra wọn.
Ọ̀kárí ibi tá a wà lọ gangan ni ìdí nìyí tá a fi wá ránṣẹ́ sí wọ pé ìwọ ló ṣiṣẹ́ yìí láṣẹ yege tí inú gbogbo wa ó sì dùn sí.
Ẹ̀yin lẹ pọ̀ bá aládé owó.
Ìyá mi, ọba aládé owó ti kú, wọ́n ti mú mi wọlé dì, wọ́n ti pọ̀ pàṣẹ lé lọ. Ìwúyè ló kù tí wọ́n dọba lórí gbogbo ìlú mẹ́rẹ̀ẹ̀rin àti ìlú ayépéjú gan-an tọba ńlá ti wá. Àmẹ́rù ń bà mí torí gbogbo àwa tá a jọ dìtẹ̀ pọ̀ ọba aládé owó yìí, gbogbo wa pátápátá ní tí ọba àgbà ń wù. Bẹ́ẹ̀ bá gbàgbé, gbẹ̀rù bí ọyẹ́ olúwawo àgbà àwọn nípò kan tí wọ́n di àrólé ìlú jáyín, èèyàn ipò tí mo wà yìí. Ọba di méjì làrólé ládùúgbò tọba tá a dẹ́mi ẹ̀ légbodò yìí tó ti wà, òun náà jàrólé lọ́dọ̀ tiẹ̀ lọ́hùn. Ìyá mi, àwọn yìí náà nípò ọba ńlá wù, bó ni wọn ò ṣe ní kan léyìn ọ̀kan tí wọn ò ṣe ní jẹun forí ẹwà gúnlẹ̀ ń gbàgede báyìí, ńlẹ̀rù tí ń bà mí.
Ọkọ mi, ọ̀rọ̀ lọ wá ń sọ yìí. Ẹni tí ọba níyà ni ọ̀gbọ́dọ̀ dégbò ẹ̀yìn. Bí wọ́n bá dégbò ẹ̀yìn, èmi kíní yọ̀bọ̀ wẹ̀. Ogun láyé, àtogunlé, àtogun òde, ó múra ni, torí pé bó ṣe ń wo ìmúra ni jẹ́ ẹkùn.
Ogun láyé, ogun ni o.
Bẹ́ẹ̀ ni.
Ogun láyé ní gbogbo ìhà. Ogun láyé, ayé ìbánisọ̀rí àìjánilógun. Ogun láyé, ibi ogun gbé ń jà kálukú ó lè yàtọ̀.
Ẹ sórí èmi á máa gbádùn àwọn ìlẹ̀kẹ̀ kan, làwọn ìlẹ̀kẹ̀ tó bá jẹ́ àwọ̀ olóríṣiríṣi. Sóyè ọ bá mi ṣe ìlẹ̀kẹ̀ bíi aláwọ̀ ewé, bíi aláwọ̀ omi.
Kò sí wàhálà, bẹ́ẹ̀ bá ti fẹ́ sí i.
Ó tún wá bá mi wá òféèfé, àwọn àwọ̀ òféèfé, ó wá papọ̀, ó wá jó kúnwọ́, ó wá jó kún bàràdì, tó jẹ́ pé tẹ́mi bá ti gbọ́wọ́ lé pẹ̀ bẹ́ẹ̀ láti láàwí ó ṣe ṣẹ́ yóò dáa fún ọ.
Ó ti yé mi, gbogbo ní tẹ̀wé ló ti yé mi. Bó lẹ wá ṣe kílẹ̀kẹ̀ wọn ò tóbi tó.
Tí ó fi dáadáa ní bàràdì.
Bẹ́ẹ̀ ni tí ó fi dúró dáadáa lórí.
Bàbá ní í ṣe ọ kó kún báyìí.
Kò lè kún bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kò lè kún bẹ́ẹ̀. Mo ráwọ̀ wojú mi dáadáa. Wo mo jẹ́ ńlá ìfì rẹ o, ṣé o mọ̀ pé mò ń kí ọ ń lọ? Wo mo láàfin mi o, mo láàfin mi. Kí ni? Ẹ kí ló ń wọ̀n lára rẹ̀? Ó dá mọ́ ọ̀dà ló dá kí ló ń wọ̀n lára rẹ̀? Irú ìlẹ̀kẹ̀ wo ló ń wá?
Ṣe bí tiẹ̀ lèmi ń ṣe.
Kí ló ń ṣe tèmi fún? Kí lẹ fi ń wọnra yín yá mọ́ dá lóhùn?
Ìlẹ̀kẹ̀ tí ó ṣe déédéé dí rẹ lèmi ní kó bá mi ṣe, tiẹ̀ lèmi ń ṣe.
Tèmi kọ́ ló ń ṣe o, tára rẹ ló ń ṣe o.
Ẹ gbà mí sọ rọ́wọ́ mi lẹ́yìn ní bàràdì rẹ̀ ni.
Ẹ
Ṣé bí mo fi díwọ̀n ni? Ṣé bí mo fẹ́ báyìí?
ọ̀fẹ́ bẹ́ẹ̀, ó dáa.
Ṣé mi ò fẹ́ báyìí?
Ọmọkùnrin sọ̀rọ̀ rẹ lọ́dọ̀ mi, ṣé o mọ̀ pé mo mọ̀ ọ́? N ò bá dọ̀rọ̀ olóbìnrin dé. Sọ̀rọ̀ rẹ lọ́dọ̀ mi, ṣé o gbọ́ mi báwọn? Kò tiẹ̀ sí wàhálà. Èmi ò kọ́kọ́ lé ẹ lórí ọ̀rọ̀ lọ́nà kí n tó padà bọ̀ bá wà á di ẹ. Àgbàyàjà.
Ẹ dákun, ẹ mọ̀ gbà mí lọ́wọ́ ọmọ kìíní. Àbíkẹ́ ń bọ̀ lọ́wọ́ à ń lọ nísìnyí. Àbíkẹ́.
Kò sí jà ń bẹ́ o, ntagbara oníkálukú bá ti ká ó ní kó ṣe.
Àṣebí làwọn olórí ibú wà. Ẹ̀yin náà mọ ojú òkú. Èpè ní òpó gbọkọgbọkọ. Ńlẹ́ ọmọláwò ńlẹ̀kẹ̀.
Ìyá wa, ìmọ̀ pé ilẹ̀ ń hó bàbá bí ọ̀sẹ̀.
Ìwọ ló fẹ́ gbọ́kọ mi. Ìyá rẹ ní wọ́n bọ̀ kì í ṣe mi o. Ṣé ò sáwọn wo rè?
Ẹ rí nǹkan náà.
Gbé sí láwọn kan bọ́ọ̀dù.
Ẹgbẹ́ nu òṣìṣẹ́ ohun tẹ́ ẹ bá wá ní ẹ wí, ẹ kọjú mọ́ tí yín.
Sáwọn ọ̀rẹ́ rẹ rèé, abájọ wa yé mi báyìí.
Kí n tiẹ̀ pé
Gbọ́ kí ló ṣẹlẹ̀? Ilé ẹ̀kọ́ òfowó ló ń tà kó fi dípò ọkọ mi ń fọwọ́ wọn dí rẹ báyìí.
Gbẹ́nu òṣìṣẹ́ òun, ẹgbẹ́nu sọ ìyá wa, kí ni ìṣòro yín gan-an?
Kémi ó gbẹnu sọ̀hún. Kémi ó gbẹnu sọ̀hún. Ó lè ó sì lọ́kọ tiẹ̀ ń lé o. Ẹ máa wo lè ọ̀rẹ́ yín o.
Àtìgbà wo?
Ẹ tẹ̀gbọ́n báwo lẹ ṣe jẹ́ sí àwọn kan bọ́ọ̀dù. Mo ní báwo lẹ ṣe jẹ́ sí i.
Ọ̀rẹ́ mi nù mi ni. Mo wá kiri ọ̀hún ọlọ́rọ̀ mi
Ọ̀rẹ́ mi inú rẹ ni. Iṣẹ́ yan ṣẹ́ni kò mọ̀ sẹ́ni tí ò lè lọ rẹ̀.
Àtòun àtọkọ rẹ̀ bákan náà ni ẹ ti rí.
Mo jẹ́ mi ó sọ fún ọ. Mo jẹ́ ń rí ọ pẹ̀lú ọkọ mi, mo láyé àti láyé rẹ̀.
Ẹ ó lọ fọkàn rẹ̀ balẹ̀ kó pọ̀ lẹ́jẹ̀ rúru.
Ó wá tilẹ̀ kẹ́ mọ́kọ mi ìdókòwò wá.
Ó pọ̀ lẹ́jẹ̀ rúru ni ẹ̀jẹ̀ rúru ni ó pọ̀.
Èmi bí n bá mú ọ, bí n bá mú ọ.
Kò sí tó ṣe. Wàhálà kò sí tó ṣe.
Àwọn wèrè, àwọn wèrè.
Kò sí tó ṣe.
Ìjọba kò kékeré lọ́wọ́ tiẹ̀ ti dá ó lè.
Ìjọba kékeré lábẹ́rẹ́ kéré sí kò sí tó ṣe.
Ta ló pariwo lé mi bẹ́ẹ̀ o? Mo ráwọ̀ ẹ́.
Ọba kọlẹ̀.
Dákẹ́, ta ló pariwo bẹ́lẹ̀ mi? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Jẹ́ ń sọ̀rọ̀, jẹ́ ń kọ́kọ́ rojọ́.
Ó bá mọ̀ wí ètò wílẹ̀ sí dáa.
Bàbá gẹ̀rígẹ̀rí, ìyàwó yìí ò lè mọ̀ ni.
Ìyàwó mi èso
Ló bá fẹ́ gbọ́kọ mi, tá ń sọ̀rọ̀ tán.
Tájù ni.
Àṣẹ bẹ́ẹ̀ ṣe rí rè, àṣọ ti lágbárí yín, àṣẹ ìmọ̀ bí táyé dojú kọ mọ́. Àníyàwó yín fẹ́ gbọ́kọ mi, àṣẹ.
Irọ́ ló pa.
Ṣé wọ́n kọ́ lọ́wọ́ orí?
Ìyàwó mi ò lè ṣerú ẹ̀rọ lọ pa. Ó rọ́ ni ọ́.
Ẹ gbà mí, ẹ ó dà, ẹ gbọ́ tèmi.
Ẹni tí ò mọ tó.
Ìyàwó yín ń gbọ́ òun àtọkọ mi tí wọ́n ṣàyàn ọ̀rọ̀ ara wọn tán, ń gbọ́ parí rẹ̀ nínú ilé, wọ́n bá tún bóòdì ni wọ́n bá ń ṣe báyìí fún ara wọn. Ni wọ́n bá ń ṣe báyìí.
Sọ́ọ̀wọ́ wèrè.
Mo rí ẹbí tí wọ́n nínú. Bí tí wọ́n rí nù.
Sọ́ọ̀wọ́ wèrè.
Tẹ̀sí èrè. Tẹ̀sí èrè.
Ẹ máa wọlé kéré tí sọ́ni òbúrú. Sọ́ni òbúrú.
Owó tẹ tẹ̀sí gbogbo.
Báwo ni? Wọ́n náà wọ́n tẹ̀
Mo ń padà bọ̀ yìí sí ìdè.
dúró jẹ́ parí pẹ̀lú ẹ̀jẹ̀ ṣe tó pẹ̀lú ẹ̀.
Mo ń bọ̀ yìí sí ìdè. Ṣé ẹ̀rí bàbá ọbẹ̀?
Ìwọ náà dà.
Àbẹ́ ìbí ọ̀sẹ̀ ń ṣe.
Ìwọ náà dà. Ìwọ àtọkọ rẹ náà dà.
Ẹ̀rí bí ọ̀sẹ̀ ń ṣe.
Mo bá yìí méjèèjì mú orí yín.
Àbẹ́ ẹ lè báyàwó yín sọ̀rọ̀. Ẹ kí ló sájábù yìí jẹ ni?
Kí ló ṣe?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Kí ló ṣe? Ẹ
Ogun ni àbíwá mowú ilé olórogún ogun ni.
Mo fẹ́ wọlé ni.
Ilé ibo?
Ilé wa.
Ilé yín dà?
Ilé wa ni.
Sọ rò pé gbogbo ìjọ̀gbọ́n tó lọ́ọ́ fà lọ́hùn, ó rò pé mi ò ní gbọ́. Wọ́n ti wí fún mi. Wọ́n ti wí fún mi.
Ṣé torí pé mo lọ bá lè rẹ fa wàhálà? Eléyìí ní ń dùn àbè.
O ò ní wọ inú ilé ìyá Àbíkẹ́.
Èmi ò wọ ọbẹ̀.
O ò ní wọ inú ilé ìyá Àbíkẹ́.
Èmi ò wọ ọbẹ̀.
Sórí yẹn ń wí fún ọ, olówó ò ní jẹ́ àró gangan, kí ìwọ̀fọ̀ tún jẹ́ àgùnmọ́tẹ̀. Sórí làárẹ̀ tó gajọ nírèhùn, n ó tẹ ọ̀ka.
Torí pé o fẹ́ gbèjà lè rẹ àbí?
Ìwọ kọ́ ló gbé mi, ìwọ kọ́ ló gbé mi lọ́kọ ẹ̀mí mo gbé ọ yàwó.
Ẹ ilé ọkọ tèmi lè yẹ, èmi ò wọlé.
O ò ní wọ ibi.
Ó dè èmi ò wọlé. Èmi ò tì yín o. Èmi ò tì yín dànù o.
Ìwọ ò ní wọ inú ilé, ò ní wọ inú ilé, inú ọlọ́balẹ̀ onílé jẹ́ torí pé kínní ní tó jẹ́ pé.
Ó dà, mò ń bọ̀. Ẹ jẹ́ kí èmi ò mú nǹkan tèmi fẹ́ mi.
Kí ló fẹ́ mú?
Mo ní mo fẹ́ mú nǹkan nù ilé.
Kí ló fẹ́ mú?
Síbẹ̀ ní ilé wọlé ni.
Kí ló fẹ́ mú?
Ẹ èmi fẹ́ mú nǹkan nù ilé.
Kí ló fẹ́ mú?
Ẹ mọ̀ gbà mí o. Ó dáa o.
Lọ́mú tọ́ba mú. Lọ́mú tọ́ba mú kọ́ bọ́ta. Ó kó ònú lé lónìí.
Torí àlè rẹ, ó wá ń dà mí láàmú.
Ó kó ònú lé lónìí.
Ìwọ́gùn ní ilé wọ̀.
Àbíkẹ́.
Ẹ tí ò sí nǹkan. Ìwọ náà mọ gbé ta, ṣé mo fẹ́ gbèjà àlè rẹ ni? Ọkọ mọ́ráwò ń lẹ̀kẹ̀. Ọkọ mọ́ráwò ń lẹ̀kẹ̀ ó lè àgbàyà. Ìní sí fún ibi tó mọ̀ gbénu.
Àbíkẹ́.
Àbíkẹ́ bàbá ọkọ Àbíkẹ́.
Sọmọ pé ẹnu ọ̀nà kan so tó wọnú ilé wa rèé.
Ẹ mọ̀ gbé bẹ̀. Palẹ̀rẹ̀ àyà mọ́ráwò kò wá bá ọ ń bẹ̀.
Ọ̀dà mo ti dáríjì ọ́ sílẹ̀kùn.
Ó dé olójú.
Mo ti dáríjì ọ́.
Kí ni ń fi mọ̀? Kí ni ń fi mọ̀ dá lóhùn?
Tọ́ fi mọ̀ pé mo ti dáríjì ọ́.
Ẹ.
Jẹ́ ń wọlé ná.
Bó o bá wọlé, bó o bá fọwọ́ kàn mí. Bó o bá fọwọ́ kàn mí pẹ́rẹ́.
Ńjìn ọ́ ni, ńjìn ọ́.
Ó jìra rẹ̀.
Ńjìn ọ́ ni.
Àgbàyà.
Àbíwá mowú ilé olórogún ogun ni òjò wúlé jowú rodò wọ́n jowú ọbẹ̀
Ńjìn ọ́ sílẹ̀kùn.
Ọkọ̀ múra wọ̀ ń lẹ̀.
àdùngbọ̀ngbọ̀n ọkùnrin ní kó ṣọ́ra rẹ̀ torí bẹ́ẹ̀ ni bá ekú ẹni ò ní mẹ́ni lọ. Torí bẹ́ẹ̀ ni bá ekú ẹni ò ní mẹ́ni lọ. Adáwa mowú.
Arábìnrin.
Sẹ́mi bàbá.
Ẹ tí mò ń ké sí rè. Mo sì rọṣẹ̀ jẹ́ kó dúró dè mí. N sì sáré lé ẹ lé ẹ lé ẹ. Awú.
Èmi ò mọ̀ pé mi lẹ̀ ń pè é. N kò sì ṣe parábìnrin pọ̀ lọ́nà ìlú yìí daburata.
Eré mo ń pè ẹ, ọmọ orí adé mi ló fẹ́ rí ọ.
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Sáàkì o.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Sáàkì o.
Orí adé ó gbé ọ. Sọmọ ìlú Ayépéjú ní àyín ni ọ ni àbí àlejò? Torí mo lọ́rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ.
Gbogbo wa lọmọ ìlú Ayépéjú, àmọ́ o ọmọ ẹ̀rìn ní jàbàlẹ̀ mi.
Ìlú Jáyìn lọkọ mi sì ti wá.
Jáyìn Jáyìn wa kan náà.
Bẹ́ẹ̀ ni orí adé.
Ọmọ ìlú Jáyìn lèmi náà. Àmọ́ ta ló wá rí ọjà tó mójú lọ sọ́jà tó wá ra nǹkan tó dáa wálé? Àbí ta lẹni náà nílùú Jáyìn tó múrù rẹ̀ yìí, ìwọ awẹ́lẹ́wà arẹwà yìí tó fi ọ́ ṣàyà?
Ẹni ńlá ní í ṣe òun ńlá. Ṣógadé onígbàjámọ̀ lọkọ mi, àbúrò olúwawo àgbà.
Bẹ́ẹ̀ ni o, orí adé. Ṣógadé ni jòjòló àrólé tó fẹ́ jẹ ọba tuntun nílùú Jáyìn.
Ọ̀dà, kí wàá ní wọ́n wá ṣe nílùú yìí nílùú Ayépéjú?
Èmi àtọkọ mi la kúkú jọ wá. Ṣe rí bá a bẹ́ẹ̀ pẹ́ díẹ̀ sí lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, yóò bá wa ń yá yín.
Ẹ bá sì pàṣẹ fún wa, ẹni ńlá ní ṣe nǹkan ńlá, ẹ pàṣẹ.
Ọ̀rẹ́ mi, n bá ti rí ẹnu mi àti kí ló dé tó sọ fún mi pọ̀ ń bọ̀.
Ẹ̀yin ẹ̀wọ́ ọ̀rẹ́ mi mọ́ bínú, bọ́kàn mi ṣe wà lára rẹ tó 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 náà, mo sá ni mo gbọ́dọ̀ rọ́rẹ́ mi lónìí, ò ní bínú náà ni.
Ó sì mọ̀ pé ó yẹ kí n ti ṣètò àwọn tó jẹ ẹran ẹ̀gbẹ́ tó fẹ́ràn, kí n ti yanjú gbogbo ẹ̀ lẹ̀. Níbo ni màá sáré ká ní ìsìn?
Ṣé ti nǹkan mọ́ ṣe ìyọnu ọ̀rẹ́ mi? Nígbà tí ìsàkọ́kọ́ wà mí ni tí sì ṣe kàn yín, tí ṣe pé ètò àwámọ́ náà tún ní bí wọ́n bá jẹun àlejò lónìí wọ́n jẹ́ ń jọ mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó jàre.
Ilé ọ̀rẹ́ mi, àmọ̀kú lédè ọba wọ ọba ńlá aládé owó yìí.
Ah, wo ilédè ni o, ọbọ̀ òun wáyé, ó sì ráyé lò.
Kódà ọ lágbára ni o, àmọ́ fìrìfìrì táwọn ń gbọ́ nípa àwọn àká wọn pa á, wọ́n náà pa ni.
Ní àti pé bí wọn ò bá wá pa náà, ẹ dákun, ṣé kò tó kú ni? Sọ fẹ́ kó ló gbà tí a mọ́ gbà tí ẹ ni.
Elédùà ò ní jẹ́, kò nílò gba tí a mọ́ tiẹ̀, àwa náà sì nílò tẹni ẹlẹ́ni mọ́ tiẹ̀, a sì ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ọ̀rẹ́ mi, ẹ̀mí tí ìsepá wa la fẹ́ lẹ́mìí sọ ya máa gbà lọ́wọ́ rẹ̀. Ebélédùà àtọ́dá lọ́yẹ ká dúró dè kọ́gbẹ̀mí ń gbọ̀ bá tásìkò. Àwọn èèyàn dájú o. Bọ́ bá tiẹ̀ wá mọ èpè ribiribi tí wọ́n ń gbé àwọn tán ṣiṣẹ́ ń ṣẹ́ báyìí, àtàwọn tán lọ́jọ́ bí irú rẹ̀ lórí báyìí, àtàwọn tán ní bí irú tèmi, àtọmọdé o àtàgbà láàrin ìlú, wọ́n ń dáwọ́ jọ ṣépè fún ọ ni. Wọ́n ní bálálẹ́ bá ní ọ̀dà fún aláàárọ̀ òní jẹ́. Wọ́n lẹ́ni ọ̀pá gúnugún ìpọ́jọ́, ẹni ọ̀pá kàlàmọ̀gbò ìpọ́sù, ẹni ọlọ́wọ́ nu.
Ọ̀rẹ́ mi, ó ti tó, ti tó, ti tó, ó ti tó, ti tó. Inú ilé tó wà yìí, a gbọ́dọ̀ ṣe pé.
Gbẹ̀tugbẹ̀tu ń bẹ ní àyè.
Gbogbo nǹkan ló pé sí àyìn.
Ètò dáa náà nu tí ó fi ràn lọ, tí ó jẹ́ pé wọ́n tètè jà. Kí ni wọ́n bá mọ tí wọ́n fẹnu wí láàrin ìlú, wọ́n ní kì í san fẹ́ san, kì í wọ̀ fọwọ́ kókó ojú odò ẹni sinmi, ọmọ rí igbá ìrídìí jókòó.
Àbó rí ọ̀rẹ́ mi, ǹjọ́ jẹ́ mọ̀ pé mo fẹ́ dọ́dọ̀ ìyá alákàtọ̀ kú.
Ìyá alákà kan tún kú, àwọn àkà náà ni ó tún pa wọn, àwọn olórí ibú gbogbo.
Ó kú, ọ̀rẹ́ mi ni. Àwọn àkàwò àsìkò kálukú ò ní tàsé, àsìkò kálukú tó bí kálukú bá sì débi ayé rẹ̀ yọ bọ̀ lẹ́ni. Ntọ́.
Ṣé tó ń sàn gbìyànjú àti wí fún mi ní ìsinmi kí n máa lọ ọ̀hún jáde?
Pé mo fẹ́ jáde ní ọ̀rẹ́ mi, á tún máa ríra.
Kò sí wàhálà, ọlọ́nlẹ̀ iná ìsèpè àlejò, kò burú kò burú. Ọkàn mi ń fà ọ́ náà ni mo ní kí n wá yọjú ṣẹgbó sì ti ní a máa lọ náà báyìí, a máa lọ.
Tó adúpẹ́ mi tọ́rẹ́ mi,
Àmọ́ tó yẹni lọ́yẹni èpè ló yẹ a máa ṣẹ́ fáwọn tó ń ṣiṣẹ́ burúkú.
ẹ̀mẹ́jà wọ ó ṣépè fún ọ.
Kéèyàn sì dẹ́mi ẹlẹ́mìí lógbodò.
Mẹ́jà ṣépè.
Bálálẹ́ bá ní ọyìn aláàárọ̀ òní jẹ́, kì í san fẹ́ san, kì í wọ̀ fọwọ́, ọmọ rí igbá
Ọ̀rẹ́ mi ètò ti rí. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ mi.
gbóngbó ìkọjọ ẹ̀yọ́ pàkàlàmọ̀gbò ìkóṣù.
Kí wàá ní akéde tiẹ̀ gan, àbí irú ohun wàhálà burúkú wo leléyìí? Ṣé ìṣẹ̀lẹ̀ yìí?
Bàbá wo ẹgbà.
Olúwa mi. Kábíyèsí, àbẹ́mi lẹ́nu ẹmu fún. Àgbẹ̀dọ̀, àgbẹ̀dọ̀ kábíyèsí. Àgbẹ̀dọ̀.
Àlejò ńlá ni yín lọ́dọ̀ mi. Ẹ ń fojú wò pé ọba ni mí.
Kábíyèsí, kì í ṣe fífojú wo orí àpèrè àwọn baba yín lẹ jókòó sí, a sì rí kékeré ọba, ọba ba lórí oṣù, ọba lórí àjẹ́.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ọba kékeré ni mo jẹ nílùú Jáyìn ní àhín. Bí wọ́n bá tiẹ̀ dé ń tẹ́ mọ́ á padà yíra fún èyí ò bí ń bá dọ́gba gbogbogbò.
Àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ ṣàpọ́nlé yín dáadáa náà.
Olúwa mi, ọba lọba jẹ́.
Àhàwò.
Olúwa mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ mọ̀ ṣeun o.
Olúwo.
Ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun, mo dúpẹ́ olúwa mi.
Ẹ ṣeun. Ọ̀dà bá Ẹ mọ̀ pé wo lè ṣàgbà àlejò.
Ẹ ṣeun olúwa mi. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Olúwo.
Kábíyèsí.
Ọ̀rọ̀ ńlá kan ni mo torí ẹ̀ pè yín tí mo fẹ́ bí. Ẹ dákun, ipò ọba ìlú Ayépéjú tí í ṣe àgbà ọba tí mò ń lọ yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà wo tẹ́ ẹ ti pẹ́ ń bẹ̀ kan reke sí, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí ipò náà kó tó di pé mo débẹ̀ kí n lè mọ bí wọ́n ṣe mọ̀ wàá wù, àbí ṣáà láwọn nǹkan àṣírí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó farasin fáwa tó sì hàn kedere fẹ́yìn.
Ẹ ṣe kábíyèsí. Olúwa mi, ẹ ṣe. Ó yẹ kẹ́ wọ́ sá, ó sì yẹ kó lówó rẹ̀ ọ wà tòótọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ipò mi àti tí mo mọ̀ nínú ìlú yìí, ibi ipò tí ẹ̀ ń lọ yìí kò sí nǹkan kan àgbépamọ́ kan bí àṣírí kan rẹpẹtẹ ń bẹ olúwa mi. Nǹkan ẹyọ kan tèmi mọ̀ tó dá mi lójú òun ni pé Elédùà ní fi níjọba, ọba mi òkè òun ní fi ní joyè. Ìdí ni pé kábíyèsí, tẹ́ ẹ bá wo ìlú wa nílùú Jáyìn bí, ẹ rí wípé ìdílé wa ni àrólé kan.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹ sì ṣe mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó wà nínú ìlú yìí, èmi yìí náà ni wọ́n máa fọkàn sí pé wọ́n bọ̀ sórí àrólé. Ẹ ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ olúwa mi. Kò rí bẹ́ẹ̀. Èmi mọ̀ pé mi ti dàgbà, àbúrò mi òun ni mo fẹ́ fà kalẹ̀ tí ó padà jẹ oyè àrólé ọ̀hún.
Àbúrò yín?
Àbúrò mi ni, àbúrò mi Sógadé onígbàjámọ̀.
Sógadé.
Irun orí báyìí ní fà.
Njó tiẹ̀ mọ́ Sógadé onígbàjámọ̀ tọ́m̀bẹ́lá gbolé gbẹ́rù bí ọyẹ́ olúwawo àkọ́kọ́.
Sógadé. Sógadé onígbàjámọ̀. Ilé wo ni jẹ́ Sógadé onígbàjámọ̀? Àti pé kí ló ṣẹlẹ̀ rí?
Gbọ́ ìwọ wa ṣàlàyé fún bàbá rẹ̀.
Ẹ ṣeun bàbá mi, èmi ń ṣe é lọ́n tèmi ni mo bá sì pàdé ọmọbìnrin ọ̀hún, ó rẹwà, ó sì wù mí pọ̀. Ibi tá a ti wá jọ ń tàkúrọ̀sọ ló bá ní ìyàwó Sógadé onígbàjámọ̀ lòun, ó sì wù mí, èmi fẹ́ fẹ́.
Ọ̀fẹ́ gbàbí ni.
Ìyá kò gbábìn bẹ́ẹ̀ ni, bá a bá jọlá bá bẹni lájẹjù kò sí ti fi ṣèyàn. Ọmọ ọba ni, ọba sì bá lórí ohun gbogbo, ọba lórí ará ilé, ọba lórí ará oko. Tó bá jẹ́ pọ́nmọ́ ń bá wù ọ́, tẹpẹlẹ mọ́, gbìyànjú kó fún lọ́rùn dáadáa dán, èmi ọ̀bọ lẹ́sẹ̀ sí ń bọ̀ lọ́wọ́ sí i. Ó ṣe jẹ́nu ìyá.
N tẹ́mi wá ń rò ní pé bómi ṣe pọ̀ ń lù tó yìí, kó nawọ́ mú mi.
Obìnrin pọ̀, ṣùgbọ́n ìyàwó lọ́sọ̀ wọn. Bọ́ bá jẹ́ pé lóòótọ́ ló wù ọ́ fẹ́, bọ́ bá sì jẹ́ pé ọba ti yiri ẹ̀ súkẹ́súkẹ́ tí ò jújẹ tí ò ṣeé gbé mi tú dànù nà mú mi. Bẹ́ẹ̀ ni tí wọ́n pè lọ́ba nù, ọ̀kárì yóò dáa fún ọ.
Ẹni tẹ́ ẹ mọ̀ dáadáa ni olúwa mi. Kábíyèsí, ọkàn yín ò kú òun bẹ́ẹ̀ ni.
Sógadé.
Ti yẹ kẹ́ ẹ mọ̀. Bẹ́ẹ̀ ni.
Sógadé onígbàjámọ̀.
Ìdí náà tí mi sọ pé Elédùà ní í fi ní í joyè. Ẹ wo onígbàjámọ̀ lásán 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 tí ń gẹ̀rí. Ebi òun l'Elédùà fẹ́ gbé dórí ọba yìí. Elédùà ní fi ní joyè. Olúwa mi, ṣé wàá rí ọba aládé owó tí ẹ sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan? Kábíyèsí, mo tún gbèdé o. Ó wáyé,
Ọ̀wáyé,
ó sì rí ayé, òun tó wá ráyè. Kábíyèsí, ẹ mọ̀ pé Èmi gangan ìgbà tí mo jẹ olúwo a ti máa kà bí 40 ọdún sẹ́yìn báyìí. Ó sì ti wà lórí ọba, kì í sọdún kékeré kémi ó tó débẹ̀. Èyí ni mo fi sọ pé ó wáyé, ó ráyé, ó tún rí ayé lò, ó tún wá ráyè pẹ̀lú ẹ̀. Ṣe rí lọ́jọ́ kan ó sọ ìtàn kan fún mi.
Lẹ́yìn kùlé mọ iye obì tó ọmọ agbọ́ fátìbìtì, ọmọ eléjò méjì lágbá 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 lágbá.
Olúwa mi, Olúwa mi, Olúwa mi.
Mo kí ọ, mo sì yìn ọ́, mo kí ọ, mo yìn ọ́, mo kí ọ, mo yìn ọ́.
Ẹ ṣé bàbá.
Ọ̀rọ̀ kù lókun, ó yí gbirigbiri bí ọmọ odó, ó fìrẹ̀ yìí lẹ̀ wọ̀rọ̀wọ̀. Wọ́n ti ń dé pẹ́ mí mi ti pẹ́ o.
Olúwa mi nínú Olúwa yìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, àmọ́ Olódùmarè àtọjú tẹ mi ò jẹ́ lọ sínú ojú ìtàn wò, ó rí i pé gbogbo ọba tó jẹ́ ńlẹ̀ yìí kò sí kankan tó kún kékeré.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni olúwa mi, ẹ̀yin náà ẹ fọwọ́ pawó, ẹ fèrègè jobi, ẹ gbogbogbogbo gbogbo tí ẹ̀yin náà ò ní kú léwe olúwa mi, ẹ ní kú léwe.
Àwo àdúrà ara rẹ ni kò ṣe, torí èmi ti rìn débi ojú gbégbódó, mo ti rìn nígbọ̀rọ̀ pòrò ọ̀nà, mo ti dójú tí, mo ti dójú tẹ́, mo dójú ọ̀wàrà, mo dójú òjò, mo dẹ́yìn ọ̀sẹ́, mo dẹ́yìn ọ̀bàrà, mo dẹ́yìn òkòdì, mo dẹ́yìn gbára bí ọjọ́, mo débi tá a ti mọjọ́ kú ẹni.
Ẹ olúwa mi. Olúwa mi o.
Mo rìnà débẹ̀, mo rìnà débẹ̀, mo mọjọ́ kú mi, mọjọ́ kú mi.
Kábíyèsí.
Lọ wojú ìṣẹ̀ṣe mi wò, mo ti pẹ́ láyé, mo ti pẹ́ láyé.
Olúwa mi.
Wọ́n bí mi lọ́dún gòrò ọwọ́ lóṣù Ògún, lóṣù Ògún. Mo pé jára lójú ọgbà, mo tẹ̀ wọ̀rọ̀ lójú ọgbà wọn, mo tààgùn, mo pé 100 ọdún ó lé kan.
Báyìí.
Bẹ́ẹ̀ ni.
Olúwa mi àgbà ó jẹ yín dà.
Ọ̀rọ̀ mi ò ṣókùnkùn, etí ní ń gbọ́. Ọ̀rọ̀ mi ò ṣókùnkùn, etí ní ń gbọ́. Mo sì ti mọ̀ wípé tí n bá pé ọmọ 100 ọdún ó lé kan, ó kùjọ́ 4 tí wọ́n padà síbi tí mo ti wá náà.
Olúwa mi, ẹ má jẹ́ àfi àwàdà ṣe yẹ̀yẹ́ lórí ọ̀rọ̀ tá a wà nílẹ̀ yìí o, torí ẹ ti kọ́kọ́ fi yé mi pé ẹ ti lo 100 ọdún àti ọdún kan láyé. Ẹ tún wá jẹ́ kó yé mi pé ẹ ti rìnrìn rìn débi tí wọ́n ti sọjọ́ ọkú ẹni fúnni tí kì í yẹ̀, tí wọ́n sì wá sọ fún yín wípé lẹ́yìn ọdún tẹ́ ẹ bá ti pé 100 ọdún àtọdún kan lọ́jọ́ yín kù ọjọ́ 4 lórílẹ̀ èèpẹ̀. Olúwa mi, ẹ má jẹ́ àfàwàdà sí yẹ̀yẹ́ o, ẹ ní kú rèwerèwe, ẹ ní kú báyìí o.
Àwo ìdí tí mo fi ránṣẹ́ pé ọ̀nù tọ́rọ̀ bá di ògiri wọ̀ wólẹ̀ wà, tá a bá ti ń dún lẹ́kùnlé ọ̀run, ikú ni. Ìgbàkigbà tó Olódùmarè bá gbẹ̀mí mi tó sojú rẹ̀ nílé ayé, ẹ má sìnkú mi sílẹ̀ yìí o, ẹ gbé mi padà lọ sí ojú oríhun mi ní ládùúgbò.
Ní ìlú yín lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà olúwa mi kò tí ì yá. Olúwa mi o, mo ké pè ọ́, mo ké pè ọ́, mo ké pè ọ́. Olúwa mi, èyí tó wá jẹ́ kàyéfì fún mi nínú ọ̀rọ̀ yìí gan-an ni pé ọjọ́ kejì tí ọba aládé owó tó sọ àṣírí yìí fún mi, ńlá bá òkú rẹ̀ nínú lédì àwò. Mo wá wò wípé àṣé Elédùwà nìkan lọ́mọ ọjọ́ tí ẹ̀dá ò kúrò láyé, àṣé àwa ẹ̀dá kan ń ṣe lásán ni. Ọjọ́ tí wọ́n dá fún pé yóò lò ó kù ọjọ́ 2 ńlọgbẹ̀mímì. Ẹ̀yin kábíyèsí, ṣé a wà ní ẹni tó lo péréte kan lẹ́yìn 100 ọdún sáà ló kú léwe ni? Nínú ìtàn léè tí ó jẹ́ àrọ́bá fún wa àti èyí tó ti ṣẹlẹ̀ lójú irú wa yìí náà, kò sí ẹnikẹ́ni tí ń jọba ní ìlú Ayépéjú tó ń kún rèwerèwe. Léléyìí tó túmọ̀ sí wípé tó bá ti jẹ́ wípé ẹlẹ́dàá ló gbé yín lórí ìpè yìí, Ẹ̀mí yín ogun kanrin, ẹ fọwọ́ pawú, ẹ fèrègì jòbì. Bẹ́ẹ̀ ni kábíyèsí, kò sí nǹkan kan o, ẹ má bẹ̀rù, ẹ má sojo, kò sì sí kọ́nù kọ́họ̀ kankan lójú ọ̀nà. Bó ti rí inú Olúwa mi.
Ẹ ṣeun.
Olúwa mi.
Ẹ ṣeun olúwo. Ó tèmi náà fẹ́ tí ń bà mí bí ẹrù tó jẹ́ ń pè yín máa béèrè náà nù. Àbí ṣé ẹ mọ̀ wípé ojú tiyín tó lé ó tó ko bí ológìní tó gòkè àjà ni. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Olúwa mi, ẹ fọkàn ara yín balẹ̀, ẹ fọkàn ara yín balẹ̀ o.
Ọkàn mi ṣe wá balẹ̀ báyìí. Ẹ ṣeun,
Kò sí nǹkan kan tí já burú lójú ọ̀nà.
ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé tí mo torí ẹ̀ pè yín náà nù.
Olúwa mi, ẹ jèrè, ẹ wàá yọ̀ǹda mi torí oníṣẹ́ yín tí mo gbọ́ nǹkan tí mò ń ṣe lọ́wọ́ mo kó lẹ́bàá yìí pé àá ti gbọ́ odidi ọba aládé ní pè mí.
Àwọn ọmọlẹ́ ọba ń dúró tì í.
Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́ o.
Alálẹ̀ ọkàn yín lé.
Àṣẹ kábíyèsí, àṣẹ o, àṣẹ kábíyèsí, àṣẹ o.
Ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o, ẹ ṣé o. Àbẹ́ ẹ̀ máa wẹni agbójú òkun létí òjẹ́ ní agbá. Mo dijú, mo bẹ́ kí mo bẹ́ èèyàn mọ́. Onígbàjámọ̀ paríparí. Lẹ́ni tí mo ní lọ́kàn pé ó ní ọmọ dùbú ẹ̀mí mi bí n bá dídókò. Àtọ́nù kankan ò ní lọ́kàn láti jọba kankan.
Ogun la ayé o.
Mẹ́bí ìyá mi ti sọ fún mi.
Ogun láyé, ogun ni o.
Ìyá mi sọ fún mi. Wọ́n lógún bẹ́nu ilé.
Ogun láyé,
Ogun bẹ níta. Ogun bẹ lọ́tún, ogun bẹ lósì. Wọ́n lára yìí láyé, wọ́n lógun láyé.
ogun láyé gbogbo ìhà. Ogun láyé, ayé ìbánisọ̀rẹ́ àìdánilógún. Ogun láyé, ibi ogun gbẹ̀ǹjà kálukú ó lè yàtọ̀. Ogun láyé, ogun láyé o. Ogun láyé o.
Bàbá wa.
Bàbá ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀. Ẹ dákun.
Ẹ ǹlẹ́ o bàbá.
Bàbá ṣé ò sí?
Bàbá ṣé ò sí?
Ogun láyé,
Bàbá. Kí ló ṣe bàbá Olúwa wo?
Ṣèbájọ́ ń bọ̀ ní ìsìn ló làmọ́ obìnrin Ọ̀yọ́ tó bá fẹ́ mọ nǹkan tó ṣe bàbá kó o gbá tẹ̀lé wọn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o bàbá gbàjámọ̀, má jọ bẹ́ẹ̀ ó gé ni lórí o.
Kí ló dé, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló mú ọ?
Mo ti ẹ̀yà mi máa ṣe é sí.
Báwo ṣe ṣe?
Mo ti ẹ̀ nínú rẹ̀.
Ẹ wá bàbá gbàjámọ̀ sọ àforí mi lẹ̀ láàbọ̀ ọmọ lọ. Ẹ wá bí wàá jọ máa lọ àbí irú àgbákò.
Ikú pàgbé olórí ìdárò, ikú pàlùkò olórí ìkosùn, gbẹrù bí ọyẹ́ lọ. Òpó ńlá méjì yẹ nílùú ayé péjú. Sẹ́ẹ̀rí pé kù yí ọmọ ẹnìkan ọba kú ó tún fòlú àwo lọ́wọ́ lọ. Ikú àlùmọ́ǹtù.
Àwo sùn àwo lọ, àwo sùn àwo lọ o, àwòrò tún lá àwo lọ. Ìtúnlá nílé àgbékẹ̀yìn, àgbékẹ̀yìn gbogbo àwo. Àwo sùn àwo lọ.
Àwo sùn àwo lọ o, àwòrètùlá àwo lọ. Ìtúnlá nílé àgbékẹ̀yìn, àgbékẹ̀yìn gbogbo àwo.
Àwo sùn àwo lọ. Àwo sùn àwo lọ o, àwòrètùlá àwo lọ.
Ìtúnlá nílé àgbékẹ̀yìn, àgbékẹ̀yìn gbogbo àwo.
Ẹ̀yin ìyá mi, bẹ́ẹ̀ bá ń bẹ lórí ewé ká jẹ́ mi, bẹ́ẹ̀ bá ń bẹ lórí ilẹ̀ ká dá mi lóhùn, bẹ́ẹ̀ bá ń bẹ lórí ta mẹ́ta. Ọba Adéburújà, èé ti ṣe pé kí mo kó bàrà mọ yá, kí ló dé ń bọ̀ pàdé ọlọ́jọ́ òun wèrè ń bọ̀ láti pàdé, kí ló dé, kí ló ń fẹ́?
Àwo, ẹbọ tí ń bẹ lọ́rẹ̀ ń bò ló ń gbé lọ.
Ẹbọ àrùfín àrúdà ni. Mo gbé ẹbọ yìí nítorí àwọn ẹni ibi tí wọ́n pọ̀ bá jayé. Mo gbé ẹbọ yìí nítorí àwọn ẹni ibi tí wọ́n jára yọ fẹ̀dọ̀ lérí òróòro kí wọ́n kú bá Ajá ṣe é kú tó ń gbòtò gbòòrò kí wọ́n kú bá gbò ṣe é kú tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀ torí wọn mo ṣe gbẹ̀bọ̀ yìí.
Àbíyẹ ọ̀la.
Mo jí ọ.
Gbogbo tó ń wá káàkiri pátápátá, gbogbo àwọn tí wọ́n fọwọ́ okùn lélẹ̀ láìpẹ́ ọjọ́, gbogbo àwọn tí mo ní wọn lọ rí gbèkúrú jẹ ló ẹbọra, èmi ọba Adébúrújà mo wá ń di ẹ̀.
Ẹ̀yin.
Bẹ́ẹ̀ni, mo ti àdàmàwò mọ́rò lónìí, ò gbọ́dọ̀ rò.
Adébúrújà. Ìwọ ni.
Tó rẹ́bọ tí ń bẹ lọ́rẹ̀ ò ti dẹbọ kà sí.
Irọ́ lọ pa. Mẹ́ta láàrin òtó bẹ́ẹ̀. Àmọ́ wí náà, mo ló ní òní dàgbà kọ́ mọ́ ṣe lójú fìrí, mo lẹ́ni téèyàn mọ̀ tó súnmọ́ èèyàn bíi sọrùn ní bẹ́ńdì ọ̀rọ̀. Sọ wọ́n rẹ́bọ tí ń bẹ lọ́wọ́ mi. Ẹbọ àrùfín àrúdà ni. Ẹbọ tó ti dájú lé ọ̀run gbọ̀ngbọ̀ngbọ̀n ni èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Igúnnugún ayé ẹ gbọ́dọ̀ gbẹ́bọ. Àkàlàmọ̀gbọ̀rọ̀ gbọ́dọ̀ rọ̀ wá.
Lẹ́bọ̀ èyí.
Bẹ́ẹ̀ ni, ẹbọ tí bẹ́lẹ̀ ti dẹbọ kà sí.
Mẹ́ta láàrin òtó bẹ́ẹ̀, irọ́ lọ pa.
Ṣé wọ́n fẹ́ dẹrẹ ẹbọ ni?
Èmi bàbá láàmú ní ọ̀la làámú, bàbá tó dọ̀la yóò tó kọ̀ la ni. Àkóso wù mí kí n pa ọ́. Ṣé dandan ni kó o kú lónìí ni?
Ìwọ èmi
Ọmọ ọ̀rẹ́ mi ni ọ̀, kò wù mí kó jọ́wọ́ mi ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
ikú ńlá lèmi tèmi pakú jẹ.
Níwọ̀n náà.
Bẹ́yẹ irú wa bá pẹyẹ tí irú yín jẹ kì í ṣèwọ̀.
Mẹ́ta láàrin òtó bẹ́ẹ̀.
Èmi tí mo ti dèdìdì tí ń sẹnu abẹ́jẹ́ jẹ́ lọ́là tí mo jẹ ń mú jẹ.
Lọ́nà ọ̀hún, mo síjú wọn gba ilé ẹ̀gbọ́n rẹ kò tó pọ́kọ.
Èmi
Ìgbà ọ̀rọ̀ rẹ̀ òtó kàparò bá gbẹ̀rọ kọ́rọ́kọ́ rẹ bá dókítà àgbọ̀wọ́ ó mọ̀ pé ní alágbẹ̀dẹ ọ̀rọ̀ rin, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
èṣù ní sọlọ́gìnì rẹ ti dùbù ẹkùn.
Níwọ̀n náà.
Orí ibú ni bájà rẹ tó bá kó o tèmi jẹrẹ lọ.
Ó ìgbé gbogbo ẹnu ẹ̀ sọ, eré mélòó lérè tiẹ̀ lọ́tọ̀ oníkàjà tèmi ọ̀ká lọ pápá. Ọwọ́ ní gínígíní wọ́n bù fáànà ọ̀wọ̀ àlà wọ́n bù fọ́ọ̀sà. Bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀sà wọ́n bù fáfún èèwọ̀ ọ̀wọ̀ ní ìjà wọn fi jọ wọ̀ dáná. Ọmọ ọ̀sà bẹ́ẹ̀ ni mo jáyé.
Àbíyọ̀là ìrònà nínú wọn pa ọ sí.
Irọ́ lọ pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ìwọ ló kù.
Ìrònà nínú wọn pọ̀ sí. Pàápàá yín tó lóun ọ̀sọ̀dẹ̀pẹ̀jà rẹ̀ lè gèrè tí ó máa mọ̀tẹ́kùn yóò dìtàkùn. Ó dá yí àtúwákẹ́ tó mọ̀ wọn aláǹtakùn kẹ́ tó fi ń sọ.
Ó ìgbé gbogbo ẹnu rẹ sọ̀rọ̀ táwọn kọ́ ní dídá ọwọ́ tó fi rò pọ̀ ọmọ ewé náà.
Ìwọ èmi
Táwọn kọ́ ní kíkà ẹsẹ̀ tó rò pa wọ ni ọ̀pọ̀ lọ́lẹ̀ níwájú ẹlẹ́gùsí rẹ bá bá gbìyànjú àti yí máta ọ̀kàndínlóyọ̀.
gbé fàkàrídà mi ní ọmọ babaláwo sápẹ̀lẹ̀gbẹ́ tí tòun bọ̀ wálé ayé.
Ó ti dà.
Èmi tí mo dọ́gbọ́n mo dẹ́wé mo débi ìjà mo dẹkùn mo gbálógun títí mo dé.
Irọ́ ló pa ọjọ́ tèmi ọ̀sẹ̀ gbá létí.
Ìwọ
Òru kàtàrí mi ọ̀sẹ̀ ta láyé àtìlẹ̀ jáwé àtòkè wájú.
obì àtẹ̀yìntọ̀ ìwọ
Àti gìrì tó kọjá rí àrìngìnì tó bọ̀ òun lẹ̀ lọ́kọ̀ táwọn ìyá mi ń jẹ́. Lọ́jọ́ tí wọ́n ti kọ́ lé ọ̀run bà wọ́n lẹ́nikẹ́ni tó bá mọ́ ọ̀run ò ní pa.
ọyá panu ẹ mọ́ panu mọ́.
Wọ́n ní níbi ilẹ̀. Èmi ni mo wí bẹ́ẹ̀ fún ìwọ àti ta ni. Ẹgbẹ́ ajá ní jó lajá ń yọrù. Ọmọ dàfọ́ náà kọ́ akọlẹ̀kẹ̀ ọrùn ẹ̀. Ká dáa fún ọ.
Ọ̀wọ́nrin bàbá bá gògó bàbá ní ẹlẹ́wìí bàbá odò bàbá kú dẹ̀dẹ̀ wọ́n kẹ́wì àtẹ̀sọ́ máa wó tẹ́rí gbàsọ́. Ọ̀yà ilẹ̀ àmújùlẹ̀ làtẹ̀wé ẹgẹ́lẹ́ àmújùlẹ̀ tí mo wá wò ni ilẹ̀ ilẹ̀
Ajíyọ̀dà o!
alọ́lágadé fá
Ajíyọ̀rí o!
àyèsá lọ́pàá àìfọwọ́ àti amálágẹmọ ìwòrì òwò ẹgbẹ́ ògbúdọ̀ ní babaláwo ń jọ tó bá ní babaláwo ń jọ́nà lásán ló gbiná ọ̀nà babaláwo ló ní aṣọ ló gbiná.
Òkìkìkì mẹ́yọ̀dà ló ti fọ́lá yẹ́! Yẹ́!
Ìwọ
Ogun la ayé o. Ogun láyé, ogun ni o.
èṣù láàlú ògiri òkò ẹ ti ẹ̀ dúró o.
Ogun láyé ní gbogbo ìyà.
Kí ló dé náà? Irinwó ọmọ àtàrẹ yín ọgbọ́n ọmọ ẹrù ẹ pa kìtìmọ́lẹ̀ ẹ pàdé ìjàmọ̀ lẹ́jọ́ ẹ ti gbàgbé pé nínú ọjọ́ yín kẹ́rí àtẹ́bú àgbàdo gbogbo yín pátápátá mo ti gbẹ́ tó kù mí mo fi dẹrù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀.
Ogun láyé, ayé ìbánisọ̀rẹ́ àìdánilóhùn. Ibi ogun gbẹ̀ngà kálukú ó lè yàtọ̀.
Mo pa kánákáná tí bàbá mu tí mo pàrọ̀ ní mo jà sí òtí ẹ̀ lọ́tọ̀.
Ogun láyé, ogun láyé o.
Mo pa kékeré létí yé mo pàrọ̀ gbọdọ̀ jẹ́ kẹ́ má pàjòjì gbọdọ̀ gbọdọ̀ gbé kùtì lé mo pàrọ̀ wọ́n fọ náà fi sọ ọmọ bàbá náà wò. Wọ́n pa yín tán ẹ̀ ní kù kan.
Ogun la ayé o. Ogun la ayé o. Ogun láyé, ogun ni o.
Ẹ ló lé o, ẹ ló lé o.
Ogun láyé ní gbogbo ìhà.
Ẹ lẹ́lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ dákun.
Ta lẹ̀ ń wá? Ta lẹ̀ ń béèrè?
Ṣógadé ni, Ṣógadé onígbàjámọ̀, òun la béèrè.
Ta ló rán yín sí i?
Láti ọ̀dọ̀ ọba wa Adébúrújà, òun ló rán wa sí Ṣógadé. Tó bá jẹ́ iná ní Ṣógadé onígbàjámọ̀, ẹ tẹ̀lé wa ká lọ.
Èmi gan-an ni Sógadé onígbàjámọ̀. Ẹ lọ sọ fún ọba ẹ pé wọn ò wá o.
Padà, ọba ránṣẹ́ sí ọ olóòwà ta ni ọ́? Bọ́bá bá pàṣẹ ìbínú pa lọ gbé wa tó lè dúró.
Ọba yóò tó bẹ́ẹ̀. Bọ́ bá dàn wò, Ẹbọrọ bọ́lá.
Lẹ́nu rẹ náà. Kò sí ẹ já lọ.
Ẹ dákun, ẹ̀yin bàbá ọkọ mi, ẹ dákun. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, irú kí ló wá ṣe fún mi yìí? Ṣógàdé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Látìgbà tẹ́gbọ́n rẹ̀ olúwo ti kú, ló ti ń ṣe bí àwọn láwọn òdì.
Ẹ dákun ìyá wa, báwo lẹ ń ṣe jẹ́ sí wọn?
Aya rẹ̀ ni mí, òun ni baálé mi.
Aya rẹ̀ ni? Ó rẹ̀ wọ́n.
Ó rẹ̀, ó rẹ̀.
Ó hàn lóòótọ́.
Ẹ ṣeun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá ń wí fọba pé ẹ bá ń lé pó rẹ̀yìn òdì. Ẹ ṣàánú mi, ẹ fi bò mí láṣìírí.
Ìyá wa, nítorí pé ó jẹ́yìn ní tí ẹ wí, à sọ bẹ́ẹ̀.
Bàbá ọkọ mi, ẹ ṣé.
Kò burú.
Ẹ ṣé o, bàbá ọkọ mi, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ah, Ṣógàdé, Ọlọ́run ò ní jẹ́ ó pa mí. Kí ló dé? Ṣé ìwọ mọ̀ pé tí ọwọ́ ọmọdé ò bá tí ì tẹ̀kú dání, kò lè béèrè ikú tó pa bàbá ẹ̀? Ṣé o fẹ́ kó pọ́n dànù bọ́n ṣe polówó ẹ̀gbọ́n rẹ ni? Ṣé o fẹ́ kó pọ́n ni? O fẹ́ kọjú mi sọ̀rọ̀ alẹ́? O fẹ́ sọ mí dọ̀pọ̀ ọ̀sán gangan?
O ò lè ṣe mí léṣe, tinú mi ni mo ṣe.
Dákun o, dákun, mọ́ sọ mí dọ̀pọ̀ ọ̀sán gangan o. Ṣàánú mi, ṣàánú mi o.
Kò sí tí wọ́n ṣe fún mi.
Ṣáǹsù o, sọnù ilé òde ìlú kò bá.
Èyí ti ṣe o, mo ní kí ló dé, ń bọ́ ló tún kù sí lẹ́yìn ikú ọba aládé owó. Mo ṣe sán, mo ṣe tàdógún, mo ṣe òṣùpá kan, ìkejì, kẹta, tí èdè kẹfà. Ẹ dákun, èmi ní ń dí àti wúyé ọba tèmi lọ́wọ́ báyìí.
Kábíyèsí.
Bàbá.
Kèèkàn wúyè, a lè ṣe wúyè fún yín báwọn. Igi bígi bá rélugi tòkè ẹ̀ lákọ́kọ́ gé ná. Àti pé bàbá tí a ṣe ọ̀rọ̀ bá ṣàṣàrò kankan, awo ọ̀gbọ́dọ̀ mọ́ wà ń bẹ àwọn awo òjòkó báyìí tá a jọ ṣàṣàrò. Bó tiẹ̀ jẹ́ gbọ́n náà ò ní lè sòótọ́. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé ogun ẹ ti lé lura wọn, ó ti di àjálù. Ẹ mọ̀ pé awo ni ó ṣètùtù fọ́ba.
Bẹ́ẹ̀ni.
Olúwawo sì ní ó ṣáájú wọn. Olúwawo tí ó sì ṣètùtù yìí ó ti papòdà. Ẹ̀ ń bọ́ láṣẹ wá ṣe táàbì ṣèwúyè.
Ẹ jọ̀ọ́ o, gbogbo awo bá papòdà, ṣé gbogbo wọn pátápátá ni ẹ ti kú lédì ni? Ẹ ṣètò wọn lè lọ́wọ́ mi, àbí? Àgbẹ̀dọ̀ kábíyèsí. Èèwọ̀, ẹ mọ̀ pé ìdálù níṣèlú, a sì létò àti ìlànà tá à ń lò lọ́dọ̀ rárá yìí. Ẹ mọ̀ pé tó lú àwọn bá kú báwọn, dẹ̀rẹ̀ ni a gbọ́dọ̀ sọ̀fọ̀ rẹ̀ ní òṣùpá 4. Lẹ́yìn ìgbà tá a bá wá parí ọ̀fọ̀ tán, láṣẹ wá fi òṣùpá 9 lẹ̀ gédégbé kó tó di pa àwọn ayẹ lòmíì gẹ́gẹ́ bí olúwawo. Àbí bẹ́ẹ̀ kọ́ ni bàbá?
Ẹ bọ́ mọ̀ bẹ́ẹ̀.
Kábíyèsí, sùúrù la ṣe o. Gbogbo ń táwọn wí náà nísìn, bàbá sí oṣù 4 àti oṣù 9 pọ̀, ebọ́dún kan àti oṣù kan náà lọ jẹ́. Bàbá bojú ẹ̀yìn báyìí nínú ẹlẹ́kùnlé wa yìí, àbẹ́ ẹ̀gbọ́n bí a sì gbọ́dọ̀ gbẹ́sẹ̀ kọjá àṣẹ̀ṣe tiwa ní àhín bá a ṣe tọ́nù.
Ká tẹ̀lé ṣẹ̀ṣe. Ṣẹ̀ṣe náà dáa, ọ̀dà ọgbọ́n tẹ́ wí mo sì fara mọ́.
Àmọ́ gbogbo ìgbà yòówù tẹ́ ẹ bá ṣe tán tẹ́ ẹ bá fẹ́ yẹ olúwawo tuntun, àwo pé gba ni mo fẹ́ kẹ́ ẹ yàn.
Àgbẹ̀dọ̀ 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 kámọ́rì àwọn gbogbo àbò àwọn kò gbà lọ́hùn lọ́hùn ipò kẹta lọ́wọ́ àṣọlúwàwò.
Kábíyèsí, nínú ìgbà tí Lisa bá ń bẹ láyé, ìran sípà kan ò ní jòlúwo Lisa lọ́kàn.
Lisa Lisa.
Ẹ̀dá ẹ̀ta ni Lisa rí.
Ògúndìwọ̀n ní oyè olúwawo kan.
Ògúndìwọ̀n Ògúndìwọ̀n Ògún ṣe àpapọ̀ máa wo.
Kábíyèsí, ẹ sì fi yún lẹ̀, ó kọ táwọn jẹ́ ìdílé wọn.
Ọ̀dà wọn fara wọn. Ọ̀dà o. Olórí Mọ́ṣọ́lá pé.
Kábíyèsí.
Òpó fẹ́ rí mi ọlọ́rọ̀ kan wà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Tí ò sí.
Ohun tí mo fẹ́ rí yín fún ọ̀hún ó pín sọ́nà méjì. Kábíyèsí, látijọ́ tí ìyá mi ti ṣaláìsí, ẹ dárayá láàfin. Gbogbo àwọn tó wá kí yín láàfin, mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣe sí wọn.
Ọmọ Ṣọlá pé
Kábíyèsí.
òótọ́ nínú mi ò dùn. Ìyá méjì èbí yàn. Ìyá mi tó bí mi náà ló ti lọ rèé gbèkúrú jẹ ló ẹbọra yìí, ó ṣípò padà. Ìyá mi ti bọ́ kalẹ̀ ọba tiẹ̀ lọ. Ẹ̀rí ọmọ pé wọ́n máa ń pè èèyàn láwùjọ ẹni oníyà irú wa ò gbọ́dọ̀ yọjú mọ́. Ṣé tìgbà tó lóyún mi àbígbà tó pọ̀n mí? Ǹjọ́ mọ́ ọjọ́ tí wọ́n jẹ tíyá mi ò ní lè jẹ, ọjọ́ tí wọ́n mú tíyá mi ò ní lè mu. Béèyàn bá ló dùn mí pé ìyá mi kú, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, kò ṣẹ́ni tí ò ṣe tí ò ní dùn. Àmọ́ bẹ́ẹ̀ bá wá ní kẹ́ máa rò ó látòní dọ̀la, ẹ̀yin tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ kábíyèsí. Àwọn èèyàn kún tún mọ̀ rò pé àbí òṣòwò tí kábíyèsí ó fi sòkú ìyá àgbà ni.
Èmi Adébúrújà, èmi jìgbìnì bí àti àkún arúpasá bí igbó ọṣẹ. Owó tí ń bẹ ń lé mi kò yàtọ̀ sówó tí ń bẹ nínú ilé olókun. Ṣé wọ́n fẹ́ kó ni àbí wọ́n fẹ́ yá àbí wọ́n rà? Èló ni wọ́n mú tí wọ́n èso kú ìyá mi? Tayira lé ọgbọ̀n tí ọ̀rọ̀ rẹ̀ sọ fáró oko pé wọ́n ti ń sòkò ìyá ọba kan tí ìyá Adébúrújà ó yàtọ̀ kọ́dà ó yàjọra.
Ìdínú kábíyèsí.
Bọ́ bá jẹ́ ìyún ni owó ń bẹ tí wọ́n nà kọ́ ní sórí mi kodò, ikú ìyá mi kàn dùn mí nìkan dé. Ó sì jẹ́nu.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ikú ìsọfún ní tí ó ti dé ó ti dé náà nù. Ẹlẹ́ẹ̀kejì kábíyèsí, mo ní ń wojú yín àti pé kẹ́ ẹ ti ẹ̀ dá mi lára yá.
Olórí Mọ́sọ́lá pé
Kábíyèsí.
ọjọ́ ìrora ìwọ náà mọ̀ tí ń dàgbà. Bẹ́ẹ̀ ni ẹ̀bẹ́ èèyàn bá fọṣọ láfọ̀jù aṣọ òun ọ̀ya.
Ẹ wo kì í pọ̀ jù, kábíyèsí kì í pọ̀ jù ẹ̀sìn.
Ìwọ ni o fi sùúrù sí ọkọ mọ́ sọ̀rọ̀ rẹ di kẹríkẹrí. Ńgbà ń bá gbá ọ lójú gbá ọmú gbó ọ tẹ̀ wọ̀rọ̀kọ̀ bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Kábíyèsí bí kọ́ irọ́, kábíyèsí kò rí bẹ́ẹ̀ dákun.
Ẹ̀rọ jẹ́ ọ̀dàlẹ̀. Ńgbà ń bá tọ́ mi ara tára mi bá tutù wọ́n wàá bójú ọ tààrà.
Ogun láyé o. Ogun láyé, ogun ni o. Ogun láyé ní gbogbo ìhà. Ogun láyé ní gbogbo ìhà. Ogun láyé, ayé ìbánisọ̀rẹ́ àìdánilógún. Ogun láyé, ibi ogun gbẹ̀ngà kálukú ó lè yàtọ̀. Ogun láyé, ogun láyé o. Ogun láyé o. Ogun láyé o. Ogun láyé, ogun ni o. Ogun láyé ní gbogbo ìhà. Ogun láyé, ayé ìbánisọ̀rẹ́ àìdánilógún. Ogun láyé, ibi ogun gbẹ̀ǹjà kálukú ó lè yàtọ̀. Ogun láyé, ogun láyé o. Ojú ọlọ́lá láyé ọ̀hún ogun ọ̀la ọ̀sàgbé ogun, ogun láyé.
Ẹ̀sùn ẹ̀ fúra, olè.
Ariwo òsì láàárọ̀ kùtù tó ní jára lù ó sùn ní gbẹ̀gàn.
Àjàpẹ́, sẹ́mi ni mò ń pariwo òsì ni abẹ́ ilẹ̀ sunrun yà tẹ́ ẹ sunrun ránù tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe gba ẹ̀tọ́ yín padà. Tí pánsá yín ò fura tẹ́ ẹ jáná, tájà yín kọ̀ tí ò fura tẹ́ ẹ jìn, tó lé yín ò fura tó lè kó yín lẹ́rù sọ̀fẹ́ gbọ́, ó lé ẹ̀mí ti wọlé Ògúndíwìn. Àwọn agbanipa wọn ti pa Lísà, ẹni tá a fọkàn sí pé yóò lọ rẹ̀ jolú ọwọ́ àgbà, ó ti lọ́rùn.
Àṣẹ Awíkókó mọ̀ tí wí aráàlú àwọn nǹkan ṣe nǹkan ṣe nǹkan ṣe.
Wo lẹ́ ṣàgbàlejò àbí? Dàgbò eléwo lọ pa Lisa ẹ àbí?
Kábíyèsí, irú ìbéèrè wa lẹ bí mi mu àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Bàbá tó ní ìjẹ́gbà yóò tún wúwo jàwó lọ. Bàbá, mo mọ̀ pé ikú Lisa kò tọ́wọ́ ẹlòmíín wá. Ẹ̀yin náà lè rán Lisa lọ sọ́run ọ̀sán gangan.
Èmi wẹ̀ kí ni kú Lisa ṣe kàn mí? Èmi lérò wípé wọ́n lọ pa Lisa ni sọ́ọ̀mọ pàṣípà ní ọ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bí Lisa bá sì ń bẹ láyé, wo àṣepa ò lè dolówó. Kọ́mọ́ jẹ́ pé bóyá kó lè bá a tètè débi orí tó ń lọ ló fi ní kó yí kúrò lójú ọ̀nà.
Kábíyèsí, kábíyèsí, èrè ọkàn mi sọ fún mi wípé ẹ fẹ́ràn mi.
Bẹ́ẹ̀.
Ẹ sì mọ̀ pé mi náà fẹ́ràn yín. Èmi wò wípé bóyá ẹ̀yin lẹ dọ́gbọ́n sí kinní ọ̀hún kó lè bá a tètè yá fún ìrànlọ́wọ́ tèmi náà ní o. Ẹ mọ̀ pé mi ò lẹ́mìí àti gbẹ̀mí èèyàn. Bàbá, mo fi onílé búra, mo fi ilẹ̀ búra, kódà mo fi odò àbúrà ń mọ̀ kankan pa kú Lisa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi ẹ pààyàn.
Ẹ à wo ẹni tí ó bá fi jẹun yó, àádánù oúnjẹ ìmújẹ ni èèyàn jẹ ti gbẹrù bí ọyẹ́. Bẹ́ẹ̀ ni ìtàkùn tó bá dín ló máa fàdágé dànù.
Dúró síbẹ̀, dúró ń bẹ̀.
Gbẹ̀rù bí ọyẹ́, èmi ló ṣe ní.
Ibo ni wọ́n lọ?
Tèmi ń lọ. Ìwọ ò rí wúrà yìí.
Wúrà wo?
Tí mò ń wò yìí.
Wúrà tí mò ń sọnù, kí lọ kí ni tiẹ̀ pẹ̀lú wúrà?
Ilé mi fẹ́ lọ rẹ̀ gbé.
Ìwọ orúkọ rẹ wà lára ẹ ni àbí wọ́n ní ẹni ẹgbẹ́ elédè?
Gbẹ̀rù bí ọyẹ́, èdè mú ọ ni.
Ṣáyé ọmọ sí ọ.
Èmi ni mo fẹ́ lọ rẹ̀ gbé nǹkan, ọfẹ́ dùbò ọ̀nà dèmí.
Ẹ dákun, ta ni ọ?
Èmi mọ̀ ní ìtàkùn tó bá ní kí erin mi ọmọ gòkè àlọ́, erin mi ṣe tán tí èsà tẹ̀lé.
Eri ẹ wo. Lọ́bẹ̀ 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 lọ́bẹ̀, orí ẹ mọ́ òní sẹ́fọ̀, ìtàbí òní sẹ́tà, ọ̀gẹ́gàn ọ̀nà báyìí lọ́la kẹ́kọ̀ọ́.
Ìwọ.
Ilẹ̀.
Yẹ yẹ.
Ilẹ̀.
Yẹ.
Ilẹ̀. Wọn náà gbà òní bá fẹ́
Gbẹ̀rù bí ọyẹ́, ọfẹ́ torí ọba aládé owó ọfẹ́ gbẹ̀mí mi. Èèwọ̀, wọ́n ti lára lé ẹni lọ́tẹ́ ẹni yóò máa kù díẹ̀ ní bọ́ bá kù díẹ̀ a máa kù díẹ̀ kí gbogbo àwọn kan mú. Èèwọ̀, wọ́n ní pirilọ́tà yí àgbàrá òwò ẹ̀yìn adébábọ̀ yigiyigi ńjọ́ tí lọ́ọ̀rẹ́ pọ́tà sínú omi. Mo dewé abíríkolo lónìí o. Sojú ògìrì sákọ́ ní ẹ fi jẹ́sọ àmọ́dún, sojú ẹ̀mú là sì kú alágbẹ̀dẹ. Mo dàgbò dì wọ́n rán, mo dì wọ́n rán dàgbò, mo digi ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo di pátákó ẹ̀fọ̀n lẹ́nu ajá, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, òjì kùtùkùtù gbé pósí ikú làlújá, mo gẹ̀ẹ́sì lúlu wọnú gbọ́ àwúrẹ̀ bẹ́ẹ̀, mo dàbọ̀rà ń gbogbo lẹ̀kílẹ̀. Àṣàtì ńlọmẹ́kẹ́ ṣàkúta.
Bàbá wo.
Olúwa mi.
Ẹ gbà.
Kábíyèsí, àbẹ́mi lẹ́ ń bu ẹmu fún. Àgbẹ̀dọ̀, àgbẹ̀dọ̀, kábíyèsí, àgbẹ̀dọ̀.
Àlejò ńlá ni yín lọ́dọ̀ mi. Ẹ fojú wò pé ọba ni yín.
Kábíyèsí, kì í ṣe fífojú wo orí àpèrè àwọn baba yín lẹ jókòó sí i, a sì rí kékeré ọba, ọba ba lórí oṣù, ọba lórí àjẹ́.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ọba kékeré ni mo jẹ nílùú Jáyín ní àhín. Bí wọ́n bá tiẹ̀ dé ń tẹ́ mọ́ á padà yíra fún èyí ò bí ń bá dọ́gba gbogbogbò. Àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ ṣàpọ́nlé yín dáadáa náà.
Olúwa mi, ọba lọba jẹ́.
Àhàwò
Olúwa mi.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ mọ̀ ṣeun o.
Olúwo.
Ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun mo dúpẹ́ olúwa mi.
Ẹ ṣeun. Sọ̀rọ̀ báyìí.
Ẹ̀yin ni.
Èmi ni mo pa agbẹ̀rù bí ọyẹ́. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, ǹjẹ́ mo tí mo mú igan ò léwu báyìí?
Fọkàn rẹ balẹ̀. Ó rí gbogbo tí mò ń sọ fún ọ bí ọ̀rọ̀ àṣírí lónìí. Mo rí torí pé ó jẹ́ tèmi ni. Aṣọ tó sì kángun sí egun yẹn pè ń jẹpẹ́. Ọ̀fẹ́ràn mi, ẹ̀jẹ̀ kan náà ní bẹ láàrin mi rẹ. Ọ mọ̀ wípé ìgbà tí ò ti sí olúwo àgbà mọ́ tí Lísà náà sì ti bá tiẹ̀ lọ, ìwọ́dolúwo nù. Bẹ́ẹ̀ ni mo sọ, fọkàn rẹ balẹ̀, kò sí tí ó sọ.
Ọ̀dà ọ̀dà.
Àti pé ìyá mi sọ fún mi pé o ẹni tí ó kú ni ó kú, àwa tá a kú á ṣẹ̀ṣẹ̀ kú.
Sáwò.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé kí Lísà ó máa gbárò ọ̀run sẹ́yìn odi, káwọn sì máa gbélé ayé.
Bó ṣe jẹ́ nu.
Tí ò rújú kankan. Ẹ dákun, ẹran àgbẹ̀ yòókù.
Èèyàn fẹ́ tà ní àbí rà.
Mo jẹ́rìí yín.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ogun
Ẹ bá rí ọtí ọ̀sà. Tóbi adá. Tóbi adá ni o. Tóbi adá ni. Ọkọ̀ bẹ lórí ẹ̀. Tóbi adá lu ẹ̀ ni.
Ẹ wá o, ẹ wá dùn o.
Ogun láyé.
Bíi ti bò. Ẹ̀rù ń bà mí. Kí ló dé? Kí ni ń bọ̀ lẹ́rù? Bóun ò sí ní mọ̀ pé àlápá bàbá Lísà. Bóun ó ti mọ̀. Ẹnìkan kan ò lè mọ̀. A gbé owó lẹ̀ fún, ọ̀tà lẹ̀ fún wa. Lójú àwọn èèyàn láti ti gbowó fún. Àwa padà lọ gbowó wa ńgbà tó sẹ́ni kankan bẹ̀. Ta ni ó wà mọ̀? Bẹ́ẹ̀nìkan kan ò bá ti tàṣírí inú wa, ẹnìkan kan ò lè mọ̀. Ẹni torí ẹ̀ bá wa burú ní àmẹ́ta kó lè tàṣírí ìmọ̀tọ̀ kó wa ni. Àfi bẹ́ẹ̀. Ẹnìkan kan ò lè mọ̀ bẹ́ẹ̀nìkan kan ò bá ti tàṣírí inú àmẹ́ta torí àgbà mẹ́ta ẹnìmọ̀dé ẹ̀ta. Àbí.
Àṣírí ọ̀sẹ̀ ẹ̀ lè tú. Ẹ àmọ́ kẹ́ni kan ni o, owó ló délẹ̀ ní ìsìn. Ọ̀gbọ̀ọ̀gbà láàpín o, èèyàn ni ò lè fàjà.
Ọgbà láàpín. Ọgbà láàpín.
Ẹ̀dùn owó nǹkan dà, owó ń dà. Àbí kí ló ẹ ó dà báwọn. Òde nu. Gbogbo owó bá ti dé ojú ọmọ rẹ kankan kankan ranu ni. Ó dà ó yá ẹ̀jẹ̀ apin.
Àbí kápìn. Ayin bí ẹ̀yà nírònà káwọn kún láàrin ọ̀nà tá a mẹ́ni tó lè yọ.
Kò sẹ́ni kankan kẹ̀kẹ́ lórí alẹ́ ìdí nìkan.
O ti fẹ́ràn owó jù bí ẹ̀yà, o ti fẹ́ràn owó jù.
Èmi fẹ́ràn owó jù.
Àlékún olóra lójú ọ̀nà.
Èmi fẹ́ràn owó jù. Ìwọ fẹ́ràn owó.
Gbogbo ala fẹ́ràn owó.
Lọ́gbọ́n gidi tí ń bẹ lórí rẹ, orí ẹ̀ gbógẹ́gbógẹ́.
Àbúbí ọyẹ́.
Ayé o. Ogun la ayé o. Ogun láyé, ogun ni o.
Àwọn èèyàn mọ̀ lé o.
Ní gbogbo ìhà. Ogun láyé.
Ẹ wo, ẹ má dábàá àti ìdá mi. Torí ayé ni òṣùpá ń jẹ lóde ọ̀run o. Ẹ̀jẹ̀ àjọ jayé, àjàyè táyé kú ni.
Àmúbíyá owó tí ò lè parun. Owó ìwà ńlẹ̀ ìjà mọ̀nà.
Àwọn wòlé dé.
Àwọn ni àwọn amòòkùnsìkà, àwọn ni.
Ẹ̀yin tẹ́ ẹ pa Lísà ọ wo bí mo ṣe ń wò yín gbogbo yín, ọyá ẹ̀yin ọmọ ẹ kó wọn. Ọyá gbéra sọ, gbéra sọ.
Ẹ wò.
Ẹ kọ́.
Ayé ìbánisọ̀rí àìdánilógún. Ogun láyé, ibi ogun gbé ń jà kálukú ó lè yàtọ̀. Ogun láyé, ogun láyé o.
Kábíyèsí o.
Ṣògádé, Ṣògádé onígbàjámọ̀ ndé ndé ndé. Ẹ̀ṣẹ̀ mi náà lọ́pọ̀ tó báyìí. Ẹ̀yin lẹ fárí gún ẹyẹ tàkàlà lẹ́sẹ̀. Wọ́n wá dórí àti òru ẹ lábẹ́kú. Èyí ṣe tí mo rán ni sí ọ̀tọ̀ jẹ́ pé ọba.
Bàbá, mi ò rò ní sẹ́yìn kankan, àti pé mi ò sì ń lé, ó sì rẹ̀ mí díẹ̀.
Ọ̀dà irun mi kún o, mo fi ọ̀wá bá ń fà. Ìgbà wo wá ni ó ráyè láti wá báyìí?
Kábíyèsí, ìgbò lẹ fẹ́ kí n wá.
Ọ̀kàrí. Gbogbo ìgbà yòówù tó bá ti ráyè mọ̀ bàbá láàfin. Lọ́dà fún ẹni tí mo torí ẹ̀wọ̀ wá ní. Ọ̀kàrí Ṣògádé. Ọmọ yìí lílùbọ́ inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Ó ń dùn mí, èmi ló ń fà lẹ́sẹ̀ mi tó báyìí.
Kábíyèsí, ẹsẹ̀ yín náà mò ń fà á.
Kábíyèsí, ẹ gbórí dúró, ọbẹ̀ Olúkòǹdó ìbá yẹn ṣeré.
Ìwọ ni kò mọ tó ń ṣe o, torí sí àwọn bàbá rẹ ni.
Ẹ kábíyèsí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Yé Ṣógadé.
Ṣógadé fẹ́ pọba, onígbàjámọ̀ fẹ́ podidi ọba àlù.
Mo ti sọ pé wọ́n gbórí dúró.
Ọkùnrin gbórí dúró wọ ẹ̀yin ẹ̀sọ́, ẹ̀yin ẹ̀sọ́, ẹ̀yin ẹ̀sọ́.
Ẹ ńgbà àbúrò mi jíṣẹ́ fún mi bó o ní yọjú sí ọ ni mo fi ń sáré bọ̀ ń wo tòrùn.
Kì í ṣọ̀rọ̀ kan tó le náà, ọ̀rọ̀ àná mo ní kí mo bí wọ́n yanjú rẹ̀ sí.
Ọ̀rọ̀ àná? Èwo nù ọ̀rọ̀ àná? Ọ̀rọ̀ náà bàbá sọ lánàá pọ̀.
Ọ̀rọ̀ bàbá onígbàjámọ̀ tó fẹ́ fi abẹ bẹ́ ọba lórí.
Tó fẹ́ fi abẹ bẹ́ ọba lórí. Bàbá onígbàjámọ̀ tó ṣèṣì fi abẹ bu ọba lórí. Ọ wọn mọ̀ pé yùn ló pè é sí i. Ńgbà wọn ti lẹ́nu àwọn àgbààgbà òkò lórí ẹ̀ máa kan ṣe ń gbé òkè làǹkà ń gbé wálẹ̀, wọ́n ti ní wọ́n lọ rè fi inú túbú.
Túbú.
Sí ọ̀dà bẹ́ẹ̀ ni.
Kódà.
Kódà.
Ìwà ẹ yóò sọ bí orí, ẹ̀rí ọkàn ẹ á dá ọ lẹ́bi. Èdùmàrè wà lára rẹ, ẹ̀rí ọkàn ẹ lára rẹ. Ara rẹ ló wà, orí ọ o, ó sì mọ ẹ̀rí ọkàn ẹ. Ìwà ẹ yóò sọ bí orí, ẹ̀rí ọkàn ẹ á dá ọ lẹ́bi. Èdùmàrè wà lára rẹ, ẹ̀rí ọkàn ẹ lára rẹ. Ara rẹ ló wà, orí ọ o.
Òsè òsánà ńlá gbẹ́ńké làlùkò fọ̀ onídẹ̀ẹ́ nìkan ní kétí ẹ̀ ní mẹ̀yà mẹ̀yà mẹ̀yà. Tọ́ àwọn òní kétí ẹ̀ ní mẹ̀yà mẹ̀yà o.
Sógade, orí bàbá rẹ̀ ó sàn lọ.
Ilẹ̀kùn gbọ́ bẹ̀rù o, ilẹ̀kùn gbọ́ bẹ̀rù o, ilẹ̀kùn gbọ́ bẹ̀rù o. Èmi Awópégbà mò ń pè ọ́, mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àṣẹ tí ń bẹ lẹ́nu olúwawo olúwa yìí. Ilẹ̀kùn ọ̀rọ̀ ẹ̀yà mọ̀ ní kò sí alábàárà ṣe àbàṣẹ sọ̀rọ̀ àbátẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́ òsòkè gbà bàbá kékeré bá mọ́sálá wa ní kò sẹ́ni bá gbà mọ́sálá wa ní kò sẹ́ni kò sẹ́ kò sẹ́ ní sẹ́lá àwùjọ akẹ́sẹ́ kò sẹ́ kò sẹ́ ní sẹ́lá àwùjọ òwú àṣẹ náà náà fi jẹ́ àṣẹ òrùn mìíràn ẹ̀yà mọ̀ ní kò sí sí. Tó Sógadé, gẹ́gẹ́ bí ẹ̀sùn rẹ, ìwọ fúnra rẹ ọ̀sẹ̀lú ọbẹ̀ pọba tí wọ́n ṣe fún rẹ tó bá rúwà tó ni wọ́n ṣe fún ọ yá àti ìdájọ́ rẹ o, ọbọ̀ tí ìdájọ́ rẹ ṣùgbọ́n kọ́ kọ́kọ́ wà ń bẹ̀ ná kẹrin tí wọ́n ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ rẹ.
Ìwà ẹ yóò sọ bí orí, ẹ̀rí ọkàn ẹ á dá ọ lẹ́bi. Èdùmàrè wà lára rẹ, ẹ̀rí ọkàn ẹ lára rẹ. Ara rẹ ló wà, orí ọ o, ó sì mọ ẹ̀rí ọkàn ẹ. Ìwà ẹ yóò sọ bí orí, ẹ̀rí ọkàn ẹ á dá ọ lẹ́bi.
Mọ́láwọ̀.
Èdùmàrè
Bàbá, ẹ kalẹ́, ẹ rọra.
Ǹlẹ́. Ǹlẹ́. Sálàáfíà.
A dúpẹ́.
Èmi ló dé ọ̀káríjọ.
Kò sí ìmú kan ń wòye Ọlọ́run náà ni.
Òye náà mọ̀ ní gbogbo wa ń wò, ojú Ọlọ́run ní gbogbo wa ń wò.
Àbí?
Àákùnkùn rí tí a ṣe, àní bó sì kú, àfọ̀rọ̀ ẹlẹ́dọ̀mọ náà ni.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ̀yìn dákun bá ń ké sí baálé rẹ, mo fẹ́ gẹrí èmi.
Ṣé ẹ gbọ́ ni?
Pé
Wọ́n ti mú sáàfin látọjọ́ yìí.
Òótọ́ mọ̀ ní tó tó rẹ Ọlọ́run, tó tó rẹ Ọlọ́run.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ẹ kú ìmúlédúró, ẹ kú ìmúlédúró, ẹ̀rù ò ní bà ọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá, ẹ ṣe ọ.
Ṣé ìwọ nìkan náà lọ́wọ́ àgbàgbé nínú ilé?
Èmi nìkan ni.
Níwọ̀n nìkan pọ́ńdóró, ẹ pé méjì,
Bẹ́ẹ̀ ni. Náà pé méjì èmi nìkan.
ẹ̀rù ò sì bà ọ́, àyà ò fò ọ́,
Kò bà mí, kò fò mí,
ẹ̀rù ò bà ọ́, àyà ò fò ọ́.
kò bà mí, kò fò mí.
Ọmọláyà o, ọmọláyà tó pọ̀ o. Lẹ́mi tí mo jọ́kùnrin gan, ẹ̀rù ọmọ bà mí. Dákun, mo ra wọ̀ tí mo bá wá. Dákun, má bínú, má bínú. Ó jèrè. Dákun, tí n bá sọ kinní kan lè ṣe, èmi ò mọ bó ṣe rí o.
Kí ni nǹkan ọ̀hún?
Ṣé ọ wá rí i pé bóyá bó ṣe ń dágbé ní ilé tí kò sì sẹ́nì kankan lọ́dọ̀ rẹ̀, ṣó rí i pé ó léwu díẹ̀? Torí bẹ́ẹ̀ mi ṣe ń wò ó, bóyá o lè gbà mí láàyè kémi ó sì kejì rẹ kí n lè léwu kúò lára rẹ.
Ẹ dákun, irú ewu èwo?
Bọ́mọdé ò bámọ̀dé bí ẹrù ní ọmọ mọ́ ṣakọ̀. Sórí báwọn àgbàlagbà ṣe máa pé kò séwu lóko àfi gìrì àparò. Sórí gìrì àparò gan ewu mọ̀ ni, ewu gidi mọ̀ ní gìrì àparò.
Ẹgbẹ́ gbogbo ẹnu yín sọ̀wọ́n oje. Ẹ dákun, ọ̀rọ̀ irú wo lẹ̀ ń bá mi sọ lẹ́nu ná?
Ta ni?
Tájù ni tó ń tapá la níta tápà. Kẹ́ tó lanu yín gbàgà kẹ́ má bá mi sòṣì ọ̀rọ̀. Ó ti yé mi. Àti gbogbo nǹkan tíyàwó yín sọ ń pa yín òótọ́ ni.
Pé
Pé àgbáyé onínàbì oníṣekúṣe ni yín. Kí ló wà yín lẹ́nu? Ṣé rí ojú tí mo dì í tí bá fi la ojú yẹn tẹ̀ sí jókòó? Máa wọ yín lẹ̀, máa wọ yín turuturu ni.
lóòótọ́
Lóòótọ́ kọ́, irọ́ ni ẹ̀yin àgbáyé òṣì ó lè ẹ̀rí bó ń ṣe rí rádaràda.
ọ̀wọ́ mi ńlẹ̀,
Àgbàyà ẹ̀yin tágbà yín ò tó dé àgbà kan.
ọ̀wọ́ mi ńlẹ̀ lórí pé kémi ó ràn ọ́ lọ́wọ́ ló fi wọ́ mi ńlẹ̀.
Kẹrùn ta ni lọ. Mú ní kẹ́ẹ̀dìdé kẹ́gbọ́n náà lé yín lọ. Afẹ́fẹ́ kí n pariwo lé yín lórí, kí n parí àdúgbò lé yín lórí ni.
Kí ló pé mo ṣe pé mo wá gẹrí?
Ogun láyé, ogun láyé o.
Èyí òun tẹ̀ wá kiri òun orí ìyá tẹ̀ ń jẹ́ kiri. Àgbò òfò àgbàyà.
Lórí pé mo wá gẹrí, wọ́n gẹrí ni mo wá gẹrí mi ni.
Ẹ rí bí wọ́n ti rí wọ́n ní rádaràda fi bí ọbẹ̀ ọlọ́kà.
Ogun láyé o.
Bàbá òfò. Ẹ wá gbà mí nítorí Ọlọ́run.
Ogun láyé o.
Irú bàbá ilé sẹ́mi. Sẹ́mi.
Ogun láyé.
Lọ́jọ́kọ́jọ́ tẹ́ ẹ bá tún dáṣọ ọdún ẹ̀ sọ̀rọ̀, ń lọ gborí lọ́rùn yín ni. Ẹ kóra yín kúrò wájú mi.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ̀yin rà dáradára òsì.
Sákì o, Sákì o, Sákì o.
Iṣẹ́ tá a rán ni ọjẹ́ kó o tó joyè akínikú. Ẹni tí mo rán ọ sí ńkọ́?
Olúwa mi, mo débẹ̀ mo jíṣẹ́ yín, àmọ́ kò tiẹ̀ di ó tutù rárá, ó pòun ò wá.
Ó pọ̀ wò wá.
Bẹ́ẹ̀ ni olúwa mi, ó pòun ò wá.
Ṣé bó ló pọ̀ wò wá ni?
Olúwa mi, ó pòun ò wá.
Ó purọ́ fún mi.
Olúwa mi ń purọ́.
Ó padà jìyà tó ṣe.
Olúwa mi ń purọ́.
Iṣẹ́ tí mo rán ló jẹ́. Ẹ̀gún ṣọ́ṣọ́ burú lóko, ẹ̀gún ìgbàgo burú níjà, àtẹ̀gún ṣọ́ṣọ́ àtẹ̀gún ìgbàgo gbágo gbàgo ni wọ́n rí lọ́jọ́ tó máa fojú kan iná ọmọ ajónirun.
Kí wàá ní ìtumọ̀ èrèmọ̀jẹ́ yìí o?
Ẹwà èdè ni, ẹwà èdè ni Yorùbá fi dùn ju gbogbo èdè ta ní lọ.
Kò burú. Ayọ̀lá, ìsonú ilé.
Ẹ̀yà
Máa bọ̀.
Sáàkì o.
Ìṣó.
Sáàkì o.
Ẹ̀yin ẹdún ta.
Àdùn àdùn.
Kẹ́ ẹ máa ṣọ́ gbogbo agbègbè.
Àti tẹ ní aṣọ.
Nǹkan kan ò gbúdọ̀ dùn.
Àti tẹ bá ní ká má sọ.
Béèyàn bá béèrè mi, ẹ pé n ò sí nílé.
Àwọn òṣèré ẹ ò sí ilé lásìkò yìí.
N tó mú mi pè ọ́ ni pé mo fẹ́ jẹ́ ká jọ lájọṣepọ̀. Bó bá sì ti rọra gbàlérọ̀, a jẹ́ pé ìwọ àtọkọ rẹ̀ ó jọ sùn lé lálẹ́ yìí.
Ọmọ ọba Akíntọ̀mí wá. Èmi rò pé ọ̀rọ̀ àsọ tiwa ló yẹ àkọ́kọ́ yanjú ni tó o lóòfẹ́ mi tí mo sì ní wọn ò ní fẹ́ ọ. Ṣé o wá rí wíwá tí mo wá? Mo wá sọ fún ọ wípé mo ti gbọ́ ni. Ó wá ń ṣe ọjọ́ òní yìí tí mo ní mo ti gbọ́ náà ló wà máa fi ọ̀rọ̀ ọ̀fẹ́ lọ̀ mí. Ìwọ bá tiẹ̀ sì fi òní yìí ṣe ìbẹ̀rẹ̀ ìtakókò ìfẹ́ wa.
Mo ra wọ̀. Sọ ọmọ ọdún tí mo ti ń lé ọ kì í. Lóòótọ́, inú mi dùn pé ó dé olóògbọ́.
Kì í wá ṣègbà tó bá sọ pé o gbọ́ náà ní ìfọkọ rẹ lẹ̀. Bó bá jẹ́ pé lóòótọ́ ló gbọ́. Ó yà já kányìn sífẹ̀ẹ́ wa lọ́ba tán. Ìwọ àtọkọ rẹ ó bá mọ́ relé.
Akíntọ̀míwá, bó bá ràn mí lọ́wọ́ ni ó ràn mí lọ́wọ́. Eléyìí tó wí yìí ó ti wúwo jù fáyà mi.
Do kí ló ń fira rẹ pè gan? Sóòrò pé ọ dáa ju àwọn akẹgbẹ́ rẹ lọ ni.
Ọmọọba, rárá o, èmi mọ̀ kí mi ò tiẹ̀ dá tó ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn akẹgbẹ́ mi, àmọ́ ohun tá a ní là ń pọ́n léwé.
Kí ni?
Bí wọn náà sì ṣe wà yìí, atare rẹ̀ rẹ́ni gbádìí ẹ̀ lójó mọ́ fòbòrò sẹ̀sìn. Bóbòrò Sógádé náà bá rẹ́ni gbádìí ẹ̀, atare rẹ̀ ó sàn ju atare rẹ̀ lọ.
Ọ̀rọ̀ rẹ wá yé mi wàyí. Ṣé pé Sógadé lọ́lọ́run rẹ? Wo ibi ó wà kò ní í dé. Sórí léyìí tí wọn náà wá wọnú ilé mi wáyìí, n ò ní í jó lọ láláì tọ́ mi wò gẹ́gẹ́ bí ọkọ.
Lémi mo ráwọ́ àṣàkùn, wọ́n yà kú bẹ́ẹ̀ ni.
Ó kù kó o wá kù náà lọ́dà, bọ́ ọ bá tún wá kú tán, ní tí mo fẹ́ ṣe wọ́n tún wá padà ṣe. Èmi ń bò
Ọba, ó wá ṣe sùúrù. Bó bá fagídí ṣe, wọn ò lè gbádùn rẹ̀. Ìwọ gángan fúnra rẹ̀ ò lè gbádùn rẹ̀.
tá ń sọ fún ọ bẹ́ẹ̀.
Mo wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé o nífẹ̀ẹ́ Mọ́ráyọ̀ Àṣàkùn ni. Torí pé mo mọ̀ pé bàbá rẹ̀ ò mọ̀ ọ́ ló ní wàhálà. Ìfẹ́ Mọ́ráyọ̀ ló fẹ́ dá ọ lórí irú tó fi fẹ́ sọ ọ́ dà lágídí. So wá rè, èmi àtọkọ mi Sógadé àtijọ́ múlẹ̀. Nígbà tí mo ti wá rí epo nífẹ̀ẹ́ mi, wọ́n bá múlẹ̀ ọ̀hún jẹ́. Bá ń wọ́bẹ̀,
Ọbẹ̀ kí ló ń fọbẹ̀ sí?
bá ń wọ́bẹ̀ wá. Ìwọ ṣáà fún mi lọ́bẹ̀.
Ọbẹ̀. Ọbẹ̀. Ọbẹ̀ nu.
Ọmọọba, ṣó mọ̀ pé mo ti sọ fún ẹ pé kàkà tí wọ́n yà fífọ́, wọ́n yà kú ni.
Káre obìnrin rere, ó káre obìnrin rere, káre obìnrin rere. Àìkú ní sànyà, àìkú ní sànyà. Ò ní kú, ò ní kú. Nawọ́ rẹ sókè, nawọ́ rẹ sókè, nawọ́ rẹ sókè.
Ọ̀rẹ́ mi Àjàpẹ́, ṣé ká mọ̀ parọ́ tanra wa jẹ?
Ń gbọ́.
Ìlú ládùúgbò yìí ti tóbi gan o. Gbogbo ìrọ̀lẹ́ àná tá à ń kiri káàkiri, ọwọ́ ajé òun ìyàlẹ́nu fún mi pé ìlú ládùúgbò ti fẹ̀jú. Ó fẹ̀jú.
Ó fẹjú, kò sí rọ́ńbẹ̀. Awíkoko kò sí rọ́ńbẹ̀. Èmi tí mo láya ń lu ìgan, ìmọ̀ pé ìlú ìfẹ́jú tó yìí.
Ó túmọ̀ sí pé ìlọlé àná rẹ̀ dédé. Èèlọ èèlọ.
Kí ni mo fẹ́ lọ mú bẹ́ẹ̀?
Tó fẹ́ lọ múlẹ̀ àná rẹ̀. Ṣé ìwọ mọ̀ pé olórí burúkú ọkùnrin pátápátá gbáà tí ò.
Ẹ wò, lílọ lèmi wá ń lọ yìí o. Èmi ọmọ ń retí yín lọ́la o. Kì í sì ṣe tẹ́ wà dọ̀ mi, tẹ́ wà lẹ́ǹkan jú. Ẹ ní faramọ́ o.
Ó ṣe fọkàn ara rẹ balẹ̀, kó o fara rẹ balẹ̀, kọ́lọ́hún ó jí wa sáyé kó sọ wá dọ̀la lọ.
Àmín o, àmín o.
Kí n tá àsìrò kó má ba ń tààrò jẹ́.
Àmín, àmín, àmín.
Tẹ́lẹ̀ mi ò bá tí ì gbà, bílẹ̀ bá ti mọ́ láàárọ̀ làbáyé, èmi ló mọ̀ lajú rí.
Ẹlẹ́mi ò ní gbà. Tẹ́ ẹ wí bẹ́ẹ̀.
Mo wí bẹ́ẹ̀.
Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, kì í wá ṣe tẹ́ ẹ dọ̀dọ̀ mi tán. Tẹ́ wà ní ẹ̀yin olórí, ẹ̀yin mo ti fẹ́ mọ́ ọ lọ o. Ẹ fara mọ́ mi, ṣe mọ̀ pé orí ẹ kẹta ni tèmi ń wá ń kí yín o.
Olórí yé sàsọtán ọ̀rọ̀.
Ẹ ìyá wa kò burú.
Bí n bá ti dọ́dọ̀ rẹ lọ́la, ń fara mọ́ ọ débi pé ó dàárọ̀ ọjọ́ kejì kí n tó kú.
Ẹ sùn tì mí nílùú wa.
Bẹ́ẹ̀ ni.
Inú mi ọ̀bà wa dùn. Ẹ jẹ́ àfẹ́rẹ́ gbogbo sọ́la. Mo rí yín ná, ó dàbọ̀.
Ọkùnrin tá a sọ̀rọ̀ rẹ̀ bó o ní.
Kẹ́ni olórí ibu rẹ̀ àmọ́ tí ìgbòrí dùn o. Èmi sì mọ̀. Àtònímọ̀ ní òkúta tànùmánà. Ẹ wo Ẹ mọ̀ fún yín lábọ̀ gbogbo ẹ̀. Àgẹ̀ ní àpàdà dàdí ẹ̀ kan yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò mo rí yín.
Bájà rẹ̀ ṣogún ọdún láyé. Ẹran ògún ni.
Ó ní ẹ
Kó o kílé ó dọ̀la o. Ó ṣeun o. Ó ṣe o. Ó rí mi lọ́la.
Màmá retí o.
Kò lè dá fáwọn obìnrin, kò lè dá fún wọn, kò lè dá fún wọn.
Wọ́n sọ báwọn mọ́ àwọn nìyá wa.
Tá nìyá òfò, tá nìyá òfò tí ọ̀rọ̀ pa láti kéke. Ẹ ìyá yín wo, ẹ sóòrí àwọn obìnrin wìrì olórí burúkú méjèèjì wọn mọ̀ pé ńgbà tí ọba aládé owó ń bẹ láyé, tí ń bẹ lókè ìpẹ̀ tí ń sẹ̀mí, wọ́n máa ń jà níbi orò, wọ́n ń jà ju orò tí ń sọ̀kò lọ. Wọ́n wá ọba aládé owó wá sípò padà tán, wọ́n wá di ọ̀rẹ́ àpàpàǹdodo, wọ́n di ọ̀rẹ́ àpàpàǹdodo, wọ́n rárá wọ́n ìlú òkèèrè. Kò dáa o.
Báwọn obìnrin ti rí nù, àwa ọkùnrin ní ká máa ṣọ́ra wa.
Báwọn obìnrin ṣe rí nù, káwọn ọkùnrin ó ṣọ́ra wa. Ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá torí ẹ̀ lẹ̀ kú.
Igba obìnrin ó gba sàárì rẹ̀ kọjá ni.
Ẹ̀yin obìnrin kò dáa o.
Táwọn wò yìí.
Èmi ọba aládé owó ni.
Ọba aládé owó. Lójú oorun àbí lójú ran? Ẹni tó ti lọ tìfetìfe. Ó yé mi dáadáa, ó yé mi. Ẹni ọba gbọ́n bí ẹni ẹnìkan kúrọ̀ tán jẹ. Ẹ̀yin awo wọ̀nyí, ẹ sì fẹ́ mọ́ fẹ́ kọ́ taná fún mi, ẹrù bí wọn ò ní taná rí yín. Ẹ wọlé ní àyẹ̀ wá gbé lọ́pàá àṣẹ lọ, ẹ lọ rè gbáwọ̀ ọba ànáwọ̀, ẹ ti ṣiṣẹ́.
Ó ṣe mọ sọ ni, ó ṣe mọ sọ ni, ó ṣe mọ sọ.
Ẹ̀yin àgbàlagbà ayé, ẹ̀yin àwòrán ṣàṣà bẹ̀. Ẹ̀yin tí Olódùmarè gbélé ayé lọ́wọ́ kẹ́ ẹ̀ táyé ṣe, tẹ́ ń ba ayé jẹ́, tẹ́ ẹ̀ táyé ṣe. Ẹ̀yin lògbòná wòròwòrò tó fìdí ọ̀gẹ̀dẹ̀ sọlẹ̀ tó tún fọ́ọ̀gẹ̀dẹ̀ jẹ. Ẹ̀yin lẹ pé olúwa kéré wá jẹ kó tẹ́ ẹ tó múná lọ. Èmi ni o, èmi náà ni o, èmi ọba aládé owó.
Ọba aládé owó.
Aládé owó. Ó dìgbà tí gbogbo ẹ̀yin tẹ́ gbẹ̀mí mi bá kú tán kẹ́ ẹ tó lè rọ́bà jẹ.
Kú. Ẹ àwa rò pé ó ti tó àsìkò tó yẹ kẹ́ ẹ kú lẹ kú ni, a mọ̀ pé ṣé èèyàn ló pa yín ni.
Èèyàn ni, èèyàn abìdí yàn èèyàn ni. Ó kújọ́ kejì kọjọ́ kú mi ó pé ni wọ́n pa mí. Ọjọ́ méjì tó kù náà mo wá lò yìí, wọ́n sì lò.
Ọjọ́ méjì bò. Ẹ mà ti kú ní sí mà ti tọ́dún kan.
Ìgbésí ayé tọmọ ènìyàn ló ń kà, ẹ̀rí tó Olódùmarè kà, ẹ̀rí tó Olódùmarè kà. Ọjọ́ méjì Olódùmarè tí mo wá lò láyé, n ò tí ì lo ìdákọ̀mú ń bẹ. Ọ̀pá àṣẹ yín rè lọ́wọ́ mi o. Ó dìgbà tẹ́ ẹ bá ṣe tán kí n tó gbé e lẹ̀.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ọ̀rẹ́ lọ́gbọ́ yìí o. Aládé owó oníjọ́ tí o gbẹ̀yìn tẹ́ ẹ pa òun tó ẹ bá kú tán la yóò tó rójú tí yóò tó túbà tí yóò tó túṣẹ.
Tó ọ̀dọ̀wọ́ yín o.
Ẹ wo ẹ wo jẹ́jẹ́ mi mo dúró mi o, wọ́n pè mí sí o.
Ọjọ́ ya dá lẹ́nu rí awo, ta ń pè ọ́? Ń máa pè ọ́, ìwọ ìwọ ṣe dáhùn.
Wọ́n wá fọ̀rọ̀
Àwọn
ikú ìgbẹ́ta lójú náà.
Àwọn kí ló sọ̀rọ̀ bí ọmọ ẹgbẹ́ báyìí? Bọ́ọ̀lù tí ń sọ̀rọ̀ bí ọmọ ẹgbẹ́ báyìí.
Mi ò wọ́n pè mí bá kúkú ọ̀wọ́.
Ọ̀dà báyìí, ọ̀dà báyìí. Olè ò ní dàgbà kọ́mọ́ ṣe lójú fìrí.
Ẹ dákun, eléwo nù yín ńlọgbàwọ̀ ọba ànáwọ̀ tí ó wá nù ilé mi tí ó wá gbé ọ̀pá àṣẹ, ọ̀pá àṣẹ mi dà.
Irú ìbéèrè wo ló ń bí àwọn? Ta ni ó wà mọ́ gbẹ́ ọ yẹ kí wọn náà mọ̀ pé ntọ́lọ́pàá ló gbé ọ̀dọ̀.
Ṣé èdè mú? Bẹ́ẹ̀ ni mo sọ.
Wo ọba Adébúrújà, kí èso ọ̀tọ́ mọ̀ bá wa sọ o. Ọba ní ọba làwa náà o, ọba ní ọba làwa náà.
Ẹ wo, ẹ ṣe sùúrù o. Èdì rèé o.
Pálọ́mọ́ ọba ní ọba níta ni olójó gbòdú lèmi, àwọn àmọ́ gbà wọ́n mi tápá torí.
Padà kan ọmọ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ọmọ pé yígbiri yígbiri ni kò sí ntẹ́kùtẹ́ ilé kan fà wọ ọmọ àwùsá ṣe ẹnu kó yígbiri rẹ̀ lọ́mọ. Ẹ aṣọ
ẹ ṣe sùúrù o.
Èdè wo ni ẹ jẹ́ wọ́n bára wọn sọ̀rọ̀.
Ẹ wo. Ọ̀nì wàǹkó ni mímọ́ sí táwọn bá bójú mi bòde, kò sẹ́ranko tí bẹ́ẹ̀ omi tí ó dùgbò ọ̀nì wàǹkó. Bẹ́ẹ̀ báyìí lẹ gbé ọ̀pá àṣẹ mi lẹ̀, ẹ dọ̀bẹ̀lẹ̀ níbi tẹ́ wà yìí.
Má sọ̀rọ̀ ẹ̀ mọ́, Elédùmarè ní ọ́ ni tó fẹ́ máa dájọ́ kú fẹ̀dẹ̀ ẹgbẹ́ ẹ aṣọ. Ó tí ọba tó ọba máa jẹ ọmọ kí ojú ẹ yọ ẹ aṣọ tó ọba dà ọ gbóni tó ọba gbó ọ̀dà ni.
Ọyá yúnmúyúnmú àgbàdo girigiri ẹsẹ̀ ọpẹ kun adébá fún ògùn jọjọ lọrẹ fi àdáni lànà dájúlé ọkọ làlátẹ̀lé ọ̀dẹ wùrì ló bímọ bá ń lẹ́rọ̀ bàbá tó bí ọlọ́mọ alákàyé lọ́sàbẹ̀ ẹ gbà gbogbo yìí ilẹ̀.
Irọ́ ni padà padà rí ọmọ eke ni kí ni ṣe ọ kí ni ṣe ọ tó ń ṣe báwọn wọ̀nyí.
ilẹ̀ Ilẹ̀.
Èé ṣe ọ, èé ṣe ọ.
Ilẹ̀.
Kí ló dé?
Ilẹ̀.
Èdì.
Ilẹ̀.
Èdì.
Mọ̀ ń bọ̀ o. Ilẹ̀. Ilẹ̀. Ilẹ̀.
Irọ́ ni.
Ilẹ̀.
Oríta mẹ́ta abidi yakata gbòǹgbò ní abidi saka síkító dífá fọmọ Ọ̀rúnmìlà. Àwọn wo ló fi ń gbọ́ ló fi ń pè bíbí irú wọn bá lọ irú wa máa ń bẹ ní.
Ọ̀yá dúró bẹ́ẹ̀.
Ẹ aṣọ.
Èyí ìṣẹ́gbẹ́ egun ìjàkùmẹ́ ìṣẹ́gbẹ́ àgbàmùlẹ́rẹ́ ọ̀gáká yìí tí omi sọ̀rọ̀ àkẹ́kẹ́ pé dàntí ẹ̀pọ̀n sẹ́yìn. Ológin ní ìmírẹ́ kọjá èkúté lè rẹ́ gbàgbà. Ilẹ̀ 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 àgbáwọlẹ̀ dísẹ́rin gbìnrín bá kanrin ìsẹ́pẹ́ àárẹ̀ agbọ̀ndànù èyí agbá òní bomi dákó tó pẹ̀lú àkúfọ̀ kèrègbè òní mẹ́rin odò bọ̀ wọ́n náwó yẹrẹyẹrẹ ọrùn ojú onígbàjámọ̀ oníṣu ọmọ lè jagun abẹ ilẹ̀.
Òtún lẹ́yìn àwọn ọ̀tá rẹ̀ èmi lọ.
Padà padà padà.
Kí n tèmi.
Ọ̀pá mi dà wọ́ ìjẹ́ kí ìyẹn jẹ́ ìtọ́ni bí ìyẹn bá gbé yín léwéré jẹjẹ yìí rí ọ̀kà àwọn tẹ́ jẹjẹ bá lu àwọn lèmi o, àwọn lèmi tó mọ ògùn tó mewé tó mewò ẹ wọ́n wọ́n àwọn jẹjẹ. Ẹ padà sẹ́yìn, àṣẹ gbogbo tó wọ̀ yìí náà ní jọ lójú. Ẹ̀yà tó tún yùn. Èmi. Ṣé kí ìjẹ́ pọ̀ fẹ́ fi kú ṣèbàjẹ́? Èmi. Ọbẹ̀ fi kú ṣèbàjẹ́ nù. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run rẹ ti ń polówó ọbẹ̀ lọ rè yíyẹ kọ́ lọ́run. Ẹ mọ́tò gbẹ́ sásá ikú tiẹ̀ pa wọ́n dànù gbèlè tàṣí ìwọ ọ̀pọ̀lọ́tọ̀ ń jọ ààrẹ mọ́lẹ̀. Ọba mi dà, mo fẹ́ bí ó lẹ́kọ̀ọ́. Ẹ wọ́n mọ̀wé ẹ̀bí mímì kankan ń wò ní ìdàkọ̀rọ̀ tí lọ́dọ̀ náà. Wọ́n èyí tó sọ àdìrẹ wọn náà. Tìjẹ́kẹ́ dìbò èmi ti mọ orúkọ tí wọ́n ń pè kú ikú ọ̀gbọ́dọ̀ pa mí. Ẹ ìwọ òrìṣà. Ẹ dákẹ́. Onílé náà wàgẹ́rẹ́ jù bú apá tí gbogbo gbogbo àti ní òní bọ́jú wílé òkùnrin àwọn onígbìrẹ̀ tó yẹ àdìbàbọ̀ ọ̀run mi là ń jọjọ́ lọ́dọ̀ tí ọgọ́ bàtẹ́sẹ̀ kó lọ́dún mo tọ́ máa rìrà ikú kan gbọ́ yẹ̀dẹ̀ mi mo ti tọ́ máa rìrà ikú kan ẹ ọmọ ìgbà ilẹ̀ kí ló fi lè lẹ́gbẹ̀ẹ́ ọ̀pá mi rà ilẹ̀ ilẹ̀ ilẹ̀
Alágbẹ́dẹ náà wẹ́rẹ́ tọ́ka wẹ́rẹ́ tọ́ka wẹ́rẹ́ tàgbọ́n wẹ́rẹ́ tàgbọ́n náà. Mo wọlé kájú lẹ́sẹ̀ tó ní pé ní wọ́n fẹ́ jọ nù ọlọ́wọ́ bàbá gbé apá ní ọ̀sán yìí. Ọlọ́wọ́ bẹ̀sẹ̀ gbé ẹsẹ̀ ní ọ̀sán yìí ọlọ́wọ́ bànú gbé lọ́la yìí nígbà bá ń gbé ẹnìkẹ́ bá bẹ̀ jẹ́. Alágbẹ́dẹ náà jẹ́.
Àwọn gbàjọ́ ọmọ atọ́ òṣèlú gbogbo ọmọ lọ́nà.
Jíbọ̀ wúlọ lágbẹ̀dẹ ọ̀rọ̀ látàrọ̀ wúlọ sọ̀nà bẹ̀. Ẹ̀yin lábẹ́ kúrò bójú ayé ẹgbẹ́ ayé torí omi. Ẹ mú ọ̀jà dúdú ẹ fi pa kájà lẹ̀. Ilẹ̀ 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 ọ̀jẹ̀ yín kú ni ilẹ̀ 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 ilẹ̀.
Ogun láyé, ogun láyé o.
Kúkú ayé ọ̀gbàgbọ́ àgọ́ àlìyé ọ̀gbàgàlà mọ̀.
Ogun láyé o. Ogun Ni o.
Ogun láyé o. Ṣógadé onígbàjámọ̀, ọ̀rọ̀ àná ló délẹ̀ yìí o. Àlátọ́lá ní í ṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Gbèrè rẹ ọ̀run ó gbàwòrán ńlá hàn ọ́. O ti rí láwòrán, o ti rí lójú ayé, o ti rí níran. Ènìyàn, ọmọ aráyé ní fún náà eérú, ọmọ ènìyàn ní fúnni ní tábà yèèpẹ̀, ayé má ní ká ọ. Àlàmú ọ̀kàrè, àwòrè tí ń wá ń jẹ fẹ́yẹ. Ọ̀kàrè, ọ̀kàrè, ọ̀kàrè. Ọkàn balẹ̀, ọkàn balẹ̀. Tẹ̀lé mi, jẹ́ ká lọ, tẹ̀lé mi.
Pẹ̀lẹ́.
Kí lára rẹ ti ṣe?
Ó balẹ̀ o.
Arábìnrin, dìde sókè.
Ọkọ mi. Mọ̀ráwọ̀ ìyàwó mi rèé. Ṣọ́gadé ọkọ mi. Báwo ló ṣe rìn?
Èmi ni mo mú wa. Fi ẹ́ fílẹ̀, ẹ jẹ́ ó dá dúró. Àti fún àti sán ara rẹ kó padà sójú kan. Odindin ara rẹ kó pé lódindin. Káyà rẹ ó rọ̀ pẹ̀sẹ̀ kó padà sójú pò. Ìyàwó rẹ ni látọ̀run sílẹ̀ ti dira yín mú wá. Má fi ilẹ̀ o, obìnrin gidi ni. Ọgbọ́ ẹ wo, ẹ dúró dè mí náà rìn. Ẹ̀mí wọn àjọ fẹ́ dé.
A ti gbọ́ bàbá.
Ẹ jẹ́ á lọ.
Ọmọṣọlá pé.
Kábíyèsí.
Ọmọṣọlá pé.
Kábíyèsí.
Àsìkò tó wà yìí, lílọ tí mò ń lọ yìí, mò ń lọ rí gba ọ̀pá àṣẹ mi padà. Kì í sọ ọ̀pá àṣẹ nìkan o, àtàdé tí mo fi darí ìlú ayé péjú. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ máa múra lẹ̀, ẹ yí ọ̀ṣọ́kà ni wọ́n sì.
Kábíyèsí, àyùn lo àyùn bọ̀ báyìí lọ́wọ́ yín ẹnu.
Ọ̀kàrè.
Ẹ má fojú wa sọ́nà.
Èmi náà ò ní pẹ́ kankan ni wọ́n ṣe.
Ọ̀dà.
Bàbá mi, àbí kí n kúkú tẹ̀lé yín lọ ni. Ọ̀kàrí akin ọmọ ó rí wí torí pátó àrílà ẹbẹ́ sí. Àmọ́ alábàáwọn èèyàn tán kú ònú ọgbà rẹ̀, ẹ̀yin ẹ dúró dè mí nulẹ̀, ẹ máa gbáradì. Ń bọ̀.
Kábíyèsí.
Ń bọ̀.
Láyọ̀ o, láyọ̀ o.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Òní olónìí lónìí jẹ́ òní lónìí, òní gangan lónìí. Òní ló gbógun ti Adébúrújà.
Bàbá, èmi èso lógun.
Ó ti dológun náà nù. Ó ti dológun náà nù. Bí sọ ọmọ ọba hùn, ó yẹ kí ti bàbá ọkàn. Bọ́mọ bá roko tí ọba mọ́, bàbá rẹ̀ yóò tún o. Bí bàbá bá roko tí ọba mọ́, ọmọ rẹ̀ yóò tún o. Gbà ọ̀pá àṣẹ rèé.
Ṣọ́gadé, Ṣọ́gadé onígbàjámọ̀, àbúrò pẹ̀lú ọyẹ́.
Ọkùnrin ló ké sí.
Mo gbé ọkà náà yọ, mo tẹ ọ tẹ òkú rẹ àbáyé rẹ.
Ayé ni.
Mọ́ráwọ̀ ọ̀dà abẹ́ ìṣèjọ wáyé onílẹ̀kùn
iná lọ pa. Tá a bá náà mọ́ ní ọ̀la là á mú.
Ìwọ ọmọ ní
iná lọ pa. Àwọn kì í lójú kó tó ọmọ atari ọ̀tọ̀ kìlú kì í lójú kó méjì ọmọ ẹ̀rù ọ̀dọ̀fin ìlú kì í lójú gbẹ̀sùn nígbẹ̀ bẹ́ẹ̀ bá ṣe rẹ bẹ́ẹ̀ bá ṣe bí ní.
Báyọ̀ àlejìnì báyọ̀ mọ́ asáré ká mọ́jú ọmọ olúgbé mo dò sàdúdú tí dáma ní gìrì lọ́gẹ̀jọ́ njọ mẹ́kẹ́ bá fojú ká ní kíjọ́ náà ní gbẹ́rẹ́dà rẹ pàdé. Igbó ló kù sí odò yóò dúró lọ. Gbọ́dọ̀ mi yé yé.
Àti kútùkù ẹ̀.
Ìwà ẹ yóò sọ bí orí, ẹ̀rí ọkàn ẹ á dá ọ lẹ́bi. Èdùmàrè wà lára rẹ, ẹ̀rí ọkàn ẹ lára rẹ. Ara rẹ ló wà, orí ọ o, ó sì mọ ẹ̀rí ọkàn ẹ. Ìwà ẹ yóò sọ bí orí, ẹ̀rí ọkàn ẹ á dá ọ lẹ́bi. Èdùmàrè wà lára rẹ, ẹ̀rí ọkàn ẹ lára rẹ.